I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Hallelujah. Hallelujah. Ẹ̀yin tó wọ yellow yẹn sún síwájú. Ẹ̀ oyè yìí ò sí níbi tó mọ́ yẹn. Àbí àwọn ọmọ wa fún ẹ lé. Ìgbà tó fẹ́ bí wọ́n kàn fún wọn ní yellow. Hallelujah. Máa bọ̀ wájú bí máa bọ̀ wájú níbí. Ayé ni. Hallelujah. Tí torí àwọn oyè tí wọ́n fi dá àwọn èèyàn lọ́rọ̀ inú ìṣẹ̀lẹ̀ àrí pé ọkọ̀ ẹ̀ ti tó náwó ẹ̀ lọ́dún méjèèjì. Ẹni òṣù àwọn tó bá pàdé wọn fún ẹni yìí lágbà. Obìnrin tó ń finance church, Ọlọ́run ní jẹ́ kí bá rẹ̀ pàdé. Hallelujah. Obìnrin finance ọkùnrin bàbá ayé ayé òun tọ́kùlọ̀sọ̀ ìjọ Ọlọ́run. Ẹ jẹ́ ká máa ṣe bàbá ṣe kọ́lọ́run fún wa ṣe. Tẹ bá wọ àyíká káàkiri ẹni pé ẹ̀mí mọ́ni tó sọ̀kalẹ̀, ó ti ń dábìrà lọ. Ṣùgbọ́n àwọn tẹnu wọn mú ẹ̀kún náà owó wọn nílé tí wọ́n tẹ̀ mọ́wó rẹ̀. Ajá àwọn ọmọ àwọn obìnrin bọ́ọ̀tì máa tó máa bá dé jàre wọ́n máa parí ẹ̀. Hallelujah. Ọjọ́ tí bá dẹ̀ máa kọ́ lé tèmi. Ilé ní Marcus fẹ́ máa sùn. Lẹ́yìn tó bá ṣe tọ́ náà tán. Bí iná ṣe ń lọ ní jẹ́nẹ́tà máa ti lọ. Wọ́n ṣe ń sun ní púùlù ní ọdún kan. Lẹ́yìn tó ti ṣe tọ́ náà tán. Ó ní tètè kọ́ ṣe tèmi náà. Ó dẹ̀ lè ṣe jẹ́ gọ́ọ̀mùnà kan ló máa kọ́. Wọ́n jà máa bí ní nǹkan tí mo fẹ́ bẹ̀. Hallelujah. Torí mo bẹ̀ yín, mo bẹ̀ yín lójoojúmọ́. Kẹtìrákà àti wá àmàlẹ́kà yín rí. Tó bá ní kẹwọ́ náà rí ẹ máa kú dànù, ẹ ní rọ́lọ́run. Ẹ wá màlẹ́kà yín rí. Èmi náà lẹ máa mọ̀, àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìkan nínú àwọn ọjọ́ ti fẹ́ tó lọ ṣe ọmọkọ̀ ti lọ sí London. Ìkan tó fi yàtọ̀ sí èmi nìyẹn. Tèmi bá fẹ́ travel, oṣó àjẹ́ ẹlẹ́bọ̀lọ́pọ̀ àti àwọn aláwọ̀pá àtàwọn olóṣùgbó, gbogbo wọn ni máa sọ fún pé wọ́n travel o. Ṣùgbọ́n àwọn ìyàwó Gilbert àti Gilbert àtàwọn tó kù tó bá fẹ́ lọ máa yọ́ lọ. Ó ti gbàgbọ́ bá dọ̀ kọ́kọ́ tó ṣe tẹ̀ ṣe tí ẹ̀rù bá jẹ́ ọkùnrin. Ṣé ẹ̀rù pé àjẹ́ ọkùnrin ọmọ?
Think say witch no know you.
You know your root, know your name. Hallelujah.
Hallelujah.
Tí n bá tún dọ̀hún náà, máa ní yàrá yòrò bára tìbí tí onílé mọ́kànlá ká tí mọ́kànlá ká ṣe ní onílé jẹ pé ṣe dáadáa kó bá ṣe dáadáa kó kú dànù. Àtúbà lọ títí ó oṣù 3 àtúpadà. Àwọn ọmọdé wá bẹ̀rẹ̀ pé ẹ̀ ìsinmi ní àwọn dá yín dá wàhálà ní wọ́n níbẹ̀. Ilẹ̀ tó fẹ́ gbọ́. Hallelujah. Ọjọ́ kan wọ́n ní kí sọ fún yín, mo sọ fún yín. Bóyá bí wọ́n ṣe sùn dá tí mọ́ mi tọ́pẹ́ tó fọwọ́ ní kí sùn dáadáa bá ibi tá dá mi lọ ní mo forí lé. Àmì fọ́tayọ̀. Àmájọ bẹ̀rẹ̀. Ó ló ti lè fúnra jù. Wọ́n ní kí lókùn ẹ ti bá fúnra.
Cautious.
Bàbá òfúnra bàbá ti já. Ajá òfúnra ajá ti di o.
Ilé ò fura, onílé bá lé. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ó yẹ ká fura, ó yẹ ká fura, ó yẹ ká fura. Hallelujah. Lóye mi nìkan ló yé, kò lè yé ẹnìkan. Àìní
Ìdí tí mo fi yin bàbá, èmi nìkan ló yé.
láyéláyé. Ó ti parí. Orin tó dẹ̀ tí wọ́n tẹ̀lé ni pé Ọlọ́run tí mo sìn kì í ṣe Ọlọ́run bóyá bóyá. Ọlọ́run tí mo sìn, Ọlọ́run bó ti ṣe é ṣe ni. Ọlọ́run tí mo sìn. Perfect God. Bó ṣe ń jáde láàárọ̀ ló ń dá sí àṣẹ. Ọlọ́run jọ ẹ̀ ìyá youth leader tó lọ sí Kẹ̀nyà báyìí. Wọ́n mi ò tí nígbà Kẹ̀nyà straight, máa gba Akẹ́rà àti Adáradé mọ́ lọ Kẹ̀nyà. Jẹ́ kó ṣọ́ àtàjẹ́, jẹ́ kájọ débẹ̀ kámi tó máa wí. Hallelujah.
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 Ẹ jẹ́ ká jòkó. Lẹ́yìn tí ẹnìkan lọ sínú ìbò tán. Lẹ́yìn wàásù Wednesday,
After Wednesday sermon,
olùṣọ́ àgùntàn kan tó kú, ó wá invite mi fúnra ẹ̀ sí wake keeping àti ọ̀rẹ́ mi ní láti 1984, 85.
he invited me to one of the wake.
Ó ti kú, mi ò mọ̀.
He is dead.
Tó lẹ́yìn tó kú tán, kò sẹ́ni tó sọ fún mi.
After his demise, nobody told me.
Ìwàásù náà wà nípa èdè.
After Wednesday sermon,
Mo wá mú fóònù, mo wá wò lórí Facebook.
I was looking at him on Facebook.
Bí mo ṣe wo ìwàásù tán, ọ̀rẹ́ mi tó ti kú ẹ̀kọ́ tó síwájú mi nínú Facebook.
After the sermon, That late friend of mine just appeared.
Èmi náà tó síwájú ẹ̀. Mo rò pé bóyá wọ́n wá ti di òkú àti alààyè. Mo wá wọ ọ̀kọ́ tó kọ́ sábẹ́ ẹ̀ lọ rẹ̀rẹ̀, service of song, this and song, this and song.
The program of events.
Lọ pé àwọn tó kú tó kù sáyé, wọ́n ní program tó pọ̀ jù.
You know, these people, they have program for the dead people.
So wọ́n Ọwọ́ ayé ọmọ tó ti yẹ kọ́wọ́ ayé bá wọn ti mú. Olùṣọ́ yìí ti lọ.
That shepherd is gone.
Kẹ́hìndé Ọládìméjì ti lọ.
And the Oladimeji is gone.
So mo wá ní mo máa lọ attend the wake keeping ẹ̀.
I decided to attend his
So I want to go for the wake keeping on Thursday.
Fẹ́ lọ sí èyí tí ó ṣe wake keeping.
And the Thursday was so busy here.
Ọjọ́ Àlàmísì yẹn ó
I was unable to go.
Mi ò lè lọ lọ́jọ́ náà.
Then for Friday burial,
Nígbà tó wá di ọjọ́ ìsìnkú ọjọ́ Friday, I went.
mo wá lọ. So mo wá ní ìyàwó ẹ̀tọ́, mo ti débẹ̀ ní 8.
Greeted the wife.
Mo ti débẹ̀ ní 8.
I was there as at 8 a.m.
Bọ̀kí tó débẹ̀ ní 8.
But before then,
Èṣù dúró sọ́nà dèmí.
Satan was waiting.
Ó dúró sọ́nà dèmí.
He was waiting ahead of me.
Ó ti ẹ̀rí.
The Satan saw me.
Wọ́n ní mo wá bus lane.
They said I went through bus lane.
Gba bus lane.
Okay, the officer said I went through bus lane.
So bọ́ tó bọ́lẹ̀ kíákíá ló fàtẹ́kù tó bọ́ sínú mọ́tò tó jókòó pa.
Very quickly,
Lọ́kùnrin bàbá rẹ̀.
The officer was shouting that I should lock my car. I'm under arrest. He said, "Is it not that you are mad before?
Àwọn ẹ̀rí ojú ọjà kékeré lára ó yẹ kó mi lò.
Or after you take
Nínú sùtánà. Tí mi ò bá tẹ̀ mú wọ sùtánà, sàkúndà tí mo wọ sùtánà ní mo wà under arrest. Èmi under arrest.
Me under arrest?
Tó bá jẹ́ kóńkó tó gbé múra tó kù ní AK-47 tó
If it is about this, your gun that you are holding that you call AK-47, if I get hold of you,
Sọ pé ibi téèyàn rere bá ti kọjá, èèyàn kúkúrú náà kọjá.
You know, when in a lane where good person is,
Ọ̀gá tó ní ìdí wọn wá bọ́ sáré bọ̀.
Now the head officer came around.
Ó ní bàbá ti bẹ́ẹ̀ Bàbá ti bẹ́ẹ̀ máa wò.
He said, "Baba Tibetan, This Baba Tibetan that we used to watch."
Ẹ káàárọ̀ sà.
Good morning, sir.
Ó dàpọ̀ ọlọ́pàá yìí ti kú rí.
I said, it seems this
Ọ̀gá ẹ̀ ló sọ fún ó ti kú rí.
The head officer was saying,
Táwọn ilé bá yẹ èdè kan fún ẹ.
if this kind of person should curse you, the person that will wash it off in there is
Ẹ tó máa wẹ̀ kúrò lórí ẹ̀. Come down from his car o.
Ò jẹ́ bọ́lẹ̀ nínú ọkọ̀ yìí. I said, "Thank you, John." And that is how I left.
So, gbàtí máa fi pàdé onílé kiri.
By the time I got to Onilekere,
Ìjà.
They were asking me what do I want to buy.
Wọ́n mọ̀ pé nǹkan tí mo fẹ́ lọ rí ju nǹkan tó bá yẹn lọ.
They did not know, I never knew that I want to go and see something bigger than this.
They are buying and selling.
Than buy and sell.
Àti máa fi débẹ̀, mo lọ kí ìyàwó ẹni tó kú.
I went there, I greeted the late shepherd's wife.
Ìgbà tó rí mi, ó tún bẹ̀rẹ̀ ẹkún, mo ní má sunkún o,
As she saw me, she began to cry.
Ó ṣe bẹ̀rẹ̀ ní, it's too fresh.
I said, "Stop weeping."
Ó ṣe fresh ẹkún ẹkún. So, mo wá kí, mo wá kúrò níbẹ̀.
I greeted her, I left.
Nígbà tí wọ́n fi dé, wọ́n wá kí torí mi ò mọ district ibi tó ti wá àwọn olùṣọ́ àgùntàn wọ̀nyẹn.
I don't know, there are different shepherds. I did not know zonal or the province.
So, wọ́n lọ jòkó sí line kẹta.
I had to go and sit at the third line.
So, gbàtí wọ́n bẹ̀rẹ̀ sí jókòó, bẹ̀rẹ̀ sí jókòó.
And they were arriving, getting seated.
Ìkan wá wẹ̀yìn pé,
One of them looked behind and
district.
He said, "District."
District.
He said, "District."
Marcus ló jókòó tó.
That is Marcus over there.
Marcus.
He said, "Which Marcus?"
Marcus ti Elijah Tamari ní YouTube.
He said, "Marcus of Elisha that we used to see on YouTube."
Ó ní no.
He said, "No."
Kí ló kó wá wọnú church kẹ́?
How did rats get into this church?
Eégún, eégún.
How did the masquerade get into the church?
Wọ́n máa fi máa lókun ló jẹ́ kí masquerade wá.
I said, "Please don't be annoyed. It is because of the late shepherd that made the masquerade come around."
Ṣé kí n dìde bí mo wà yìí?
Should I get up here?
Àbí kí n lọ dúró sẹ́gbẹ̀ẹ́ òkú yẹn?
Or should I go and stand beside the corpse?
Wọ́n ní wọn ò sọ bẹ́ẹ̀.
They now said they did not say so.
Kí n máa bọ̀ níwájú pátápátá.
That I should come to the front.
Wọ́n ní ṣe bẹ́ẹ̀ sọ pé pásítọ̀ ló rán ẹnì yìí wá.
I said, "But you said this is the pastor's representative.
Ló rán ẹnì
That it is pastor's representative. Don't let me sit beside him.
Jẹ́ kí n jòkó síbi tọ́lọ́run rán mi sí.
Let me sit where God has asked me to do.
Ó lè sọ àwọn ló pè mí kí n máa bọ̀.
And they are saying that they are the ones that called me that I should come.
Mo rò pé àwọn kan wá ń jarun pa láàrin tàbí kó gbé wàásù fún mi.
And they were arguing within themselves that they should give the sermon.
Èmi náà wá sọ nínú ọkàn mi pé kọ́lọ́run má jẹ́ kó ṣeé ṣe.
And I was saying it within myself that God should not make it happen.
Torí nǹkan tó máa bọ́ lẹ́nu mi ò ní dáa.
Because what will come out of my mouth might not suit them at all.
Mo fẹ́ wàásù níbi tí rice bá wà.
I do not want to give sermon where there is celebration or rice.
Rice
Where there is menu menu, rice and beans.
Ó ní agbára èṣù
He said, where there is the power of Satan,
Níbi tí rice ti ń jọba.
where rice is reigning.
Hallelujah.
Hallelujah.
Wọ́n já force mi jòkó sọ́dọ̀ ẹni tó múra.
And I was forcibly asked to sit at the front row.
Ó wá bẹ̀rẹ̀ wàásù.
I started the sermon.
Ó bẹ̀rẹ̀.
He started.
Bó ṣe ń wàásù lọ.
As he was in the sermon, I began to confuse him.
Mo ń confuse ẹ̀. Mo ń quote Bible tó máa mú ọmọ ọ̀pọ̀ orí tó ti máa fi sí.
I was quoting the Bible reference that will just make him stick, but he never knew where he would use it.
Ó tètè parí ẹ̀.
And before you know it, he closed up on time.
Ó gbé mic fún mi ṣe prayer.
He gave me the microphone to do the prayer.
Mo tún ṣe àwọn àdúrà díẹ̀.
I say some prayers,
Ọ̀pọ̀ ìrántí gbogbo ẹ̀.
but I did not remember them all.
Bí wọ́n ṣe ṣe táwọn èèyàn jọ bò mí mọ́lẹ̀.
As soon as they finished,
Wọ́n ní wọ́n ní Daniel ọ̀dọ́ wa.
people came around and people were clamoring that I was the Daniel of the time.
Wọ́n lọ sọ sí pépà kan.
I asked them to go and say it on the YouTube and on the TikTok and on the social media.
Ẹ má kàn mí lábẹ́ ilé.
Do not celebrate me just within here.
Ìyá mi ṣe.
Me that my mom just got.
2015. Still fresh.
She's still fresh.
Mo mọ̀ kó lè ṣe tèmi.
I know that he can complete my
Mo mọ̀ kó lè sọ̀rọ̀ mi.
I know he can complete my
Nítorí ó bá lọ́wọ́ ó sọ ó jí òkú.
Because he says he heals and he raises up the dead.
Mo mọ̀ kó lè ṣe.
I know that he can also do concerning me.
Bí a ṣe ṣe náà nìyẹn o.
And that is how we left there.
Wọ́n wá ní àwọn méje tó máa tẹ̀lé òkú lọ síbi tí tẹ́ torí ó tó dàbí ó ti kọ́lé ẹ̀ lọ lọ́wọ́.
They concluded That there are seven elders that will follow the corpse because he's building his house.
Wọ́n fi mí join ẹ̀.
They added me to the seven elders.
Wọ́n á ní mi ò ní lè tẹ̀lé wọn lọ.
I told them that I won't be able to go.
Ẹ̀ máa pè yín lọ́nà ọ̀nà máa lọlé.
I will give you a ride, but I will have to go home.
Ìgbà wo ni inú èèyàn ti fẹ́ nígbà tí ẹgbẹ́ èèyàn wọ̀
Tún pàdánù ètí ṣe Ìkan nínú àwọn ọ̀rẹ́ mi.
Ìkan nínú àwọn ọ̀rẹ́ mi. Tí a ti jọ wà ti pẹ́.
That we have been together for long.
Wọ́n ti fẹ́ tán, wọ́n ti fẹ́ tán.
All my friends are just,
Wọ́n ti fẹ́ tán.
They are rounding up.
Wọ́n ti lọ.
Many of them are gone.
Ọjọ́ kan ló máa kù mí.
And one day it shall be my turn.
Àbí?
Isn't it?
Àwọn ìyàwó ti lọ, a máa wọ jí àwọn máa tún jí ààrẹ bàbá máa ti sáà fúnra.
And the youth here, when they begin to cry and wept, but after they have eaten their rice,
Àwọn bẹ́ẹ̀ máa fi sí ráìsì.
And because they want to cook the rice.
Báyé ṣe fẹ́ kó rí orí.
Ọmọ Màríà, bọ̀dá ti fẹ́ kórí kórí bẹ́ẹ̀ fún wa. Ẹ ṣé o, ọmọ olùgbàlà.
Báyé ṣe
Fẹ́ kórí kórí bẹ́ẹ̀ fún wa. Ẹ ṣé o, ọmọ Màríà. Bọ̀dá ti fẹ́ kórí kórí bẹ́ẹ̀ fún wa. Ẹ ṣé o, ọmọ olùgbàlà.
Hallelujah. Ìwàásù tèmi ó dúró lórí ọ̀nà mẹ́ta.
Today's sermon shall be depicted into three parts.
Tí ò bá sì ní mẹ́tẹ̀ẹ̀ta àti mẹ́rẹ̀ẹ̀rin, òkú ni ẹ́, ìwà lẹ́yìn.
If you are not yet to pick out of the three or four, o gbọ́dọ̀ láti ní ìran.
You must be able to see vision. You must be able to see vision.
O gbọ́dọ̀ lè láti ní ìran.
They must be able to see vision for you.
O gbọ́dọ̀ wọ́n gbọ́dọ̀ lè rí ìran.
Tó o bá lè ríran, ó yẹ kó lè ríran sí ẹ.
If you cannot see vision, then somebody must be able to see the vision for you.
Lẹ́ni kejì, ó yẹ kó lè lálàá.
The second one,
Tí àwọn jàǹdùkú ò bá ti bá ẹ sùn rí, àbí wọ́n bá jàǹdùkú sùn.
Maybe
Àwọn ọmọ máa ń pa ìràwọ̀ rẹ múra.
in your dream,
Àwọn obìnrin, look at cut and show.
Having sexual intercourse in the dream, or maybe somebody had intercourse with you.
Wọ́n ti bà generator àlá ńlá jẹ́ lára ẹ̀.
That such dream has destroyed things in your body.
The instincts that was planted in you to make you see dreams has been utterly uprooted and destroyed.
Àwọn nǹkan rere àmúṣayé, àwọn ohun àmúṣọrọ̀ tó wà lára rẹ̀.
Hallelujah.
Hallelujah.
Then you must be able to hear voice.
O gbọ́dọ̀ lè gbọ́ ohùn. You ought to hear the voice.
You must be able to hear voice.
O gbọ́dọ̀ láti lè gbọ́ ohùn.
Hallelujah.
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 Tí o bá ní ní kọ̀ọ̀kan tó rí ọ̀kan tó lè
If you do not have any of these,
ó ti di òkú ajá.
you are a dead You are a dead dog.
Dead dog. And when you look at what he said
Tàbá tún wo ohun tó sọ
in the book of First Timothy 4 from 6, 7, 8.
nínú ìwé Tímọ́tì kìíní orí 4 láti ẹsẹ̀ 6
First Timothy 5 verse 2, 3, 4.
Ìwé Tímọ́tì kìíní orí 5 ẹsẹ̀ 2.
Ó ní àwọn ọ̀rọ̀ yìí lórí yìí.
He said all those people that you are seeing,
Ó ní wọ́n ti fi ara wọn fún ayé jíjẹ.
they are giving themselves to the worldly things.
Ó ní wọ́n ti kú.
They are dead.
Wọ́n ti kú.
They are dead.
Nígbà tó wà láàyè.
When they are alive.
Ṣùgbọ́n ẹni tí ó fi ara rẹ̀ fún ayé jíjẹ, ó kú nígbà tí ó wà láàyè. Nǹkan wọ̀nyí ni kí ìwọ kí ó máa pa láṣẹ, kí wọn kí ó lè máa wà láìlẹ́gàn.
Hallelujah.
Hallelujah.
Màmá ìbájú, màmá àwọn alàgbà jùlọ. Ó máa ń gbọ́ nípa àlá ṣá?
I know you used to hear about dreams.
Ṣẹ́ẹ̀ṣì máa ń lálàá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó lẹ́ni ó sì síwájú màmá rẹ̀?
You used to have dream dreams.
Tí Gilbert máa máa pọ̀ fún ìwọ̀ ẹ̀.
Maybe your husband do not block the view of your dreams.
Hallelujah.
Hallelujah.
Sẹ́dá kò ní yàrá tiẹ̀ torí àwọn máa ń bẹ̀rẹ̀ tán. Hallelujah. Ọ̀rọ̀
You people are so much interested in people's matters.
Ṣé ẹ̀sìn máa rí ẹ̀sìn máa lálàá?
Do you still have dreams?
Bẹ́ẹ̀ ni sà.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Is it once in a while?
Ṣé ẹ máa ríran?
Do you see vision?
Ẹ máa rí Gilbert?
Do you see
Ẹ máa ríran. Ẹ̀rẹ̀ máa ń fẹ́ fún. Ó máa rán iṣẹ́ bíi nọ́ọ̀sì mú yìí wá káàkiri ilé.
You used to send it to get it something.
You things are very well.
O máa rí nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́dún tó ń bọ̀.
Do you see things that will happen next year?
O máa ń gbọ́.
Do you hear voice
Ìyàtọ̀ kúrò ẹ̀.
Apart from the voice of a rumbling vehicle?
Má jẹ́ ká lọ àwọn obìnrin nìkan.
Let us not go to the women's side alone.
Bàbá Adé,
Daddy Ade,
o máa ń gbọ́ ìyàtọ̀ sí òkè adé àtàbà àti
do you hear voices apart
ọba àwọn ọ̀gá sílé?
Or apart from those that are residing together?
Kò gbọ́, kò gbọ́.
They said you did not hear power.
Alàgbà Bóyè,
Daddy Boye,
ṣé ẹ máa rí vision?
Do you see visions?
Ẹ́ o rí vision? Ó ló máa rí ẹ̀ kò rí rárá. O máa rí dúpẹ́. Orí ìmọ̀kan.
He see.
Kì í ṣe pé kò rí ìmọ̀kan rárá, ó rí.
Not that he did not see something, but he seen his wife.
Ó lè máa rí owó tó bá kọ sílẹ̀.
You see the monies that
Ó rí ìran.
That means he can see.
Youth leader, má dà wọ́n. Ìwọ ló ń ṣe ní gbogbo mẹ́tẹ̀ẹ̀rẹ̀. Má jẹ́ kí rẹ̀ rẹ̀. Àwọn ìgbà òṣèlú. Hallelujah.
You are prophets.
Ó lè sọ bẹ́ẹ̀, ojú ẹ̀ ló fi rí sí
It is not impossible. It is by your eyes you saw.
Orí ìran kìí jẹ́ ìran. Ìran tó lè mú wá ìran gbèsè. Lọ bá rí. Ojú ló fi rí ojú.
By your external eyes.
Physical. Ọlọ́jú ta ló fi rẹ̀ ṣojú inú.
See you with the physical eyes.
Ayé ti fẹ́ lórí kò rí bẹ́ẹ̀ fún ọ. Hallelujah. Reason tẹ́lẹ̀ láti lọ sí spiritual church nìyẹn.
This is the reason you ought to attend spiritual church.
Àwọn tó wà lọ́dọ̀ Adébóyè, àánú wọn ṣe mí.
The members of Adeboye and the Pentecostals, I pity them so much.
Adébóyè dúdú ni, kò rí nǹkan, kò sí yàtọ̀ Adébóyè àti Gilbert.
He does not see anything. There is no difference.
Gilbert bàbá dúgbàdú Adébóyè.
Even Gilbert is better than Adeboye.
Hallelujah.
Hallelujah.
Àwọn tó wà lọ́dọ̀ Oyèdépò, àánú wọn ṣe mí. Tèmi sọ lọ́wọ́.
The members of this Winners Church, I pity them.
Hallelujah.
Hallelujah.
Ó ní odi àgùntàn ni wọ́n mọ̀ ọ́ lè fọ́. John 13.
They are just
Let's start from John 13 from verse 10.
John
John 13 from verse 10. Then Matthew 23, 1 to 5. Then Matthew 23, verse 18. Then when you look at Matthew 25, 1 to 5, Matthew 25, verse 18. Then when you look at Acts of the Apostle 2 from verse 10 to 17. Then Acts of the Apostle 9 from verse 1 to 8. Acts of the Apostle 11, 10, 11, 12, Acts of the Apostle 23 and 26, 23, 13, 26, 17. Hallelujah.
Hallelujah.
John 13:10. Jésù wí fún wọn pé,
Jésù fún wọn pé
ẹni tí a ti wẹ̀ kò tún wájú kí a wẹ ẹsẹ̀ rẹ̀ mọ́. Ṣùgbọ́n ó sọ ní ti gbogbo ẹni tí ó ti mọ́, ṣùgbọ́n kì í ṣe gbogbo yín, nítorí tí ó mọ ẹni tí yóò fi òun hàn. Nítorí náà ni ó ṣe wípé kì í ṣe gbogbo yín ni ó mọ́. Nítorí náà, lẹ́yìn tí ó ti wẹ ẹsẹ̀ wọn tán, tí ó sì ti fi aṣọ rẹ̀ nù, tí ó sì ti tún jókòó, ó wí fún wọn pé, ẹ̀yin mọ ohun tí mo ti ṣe sí yín. Ẹ̀yin ń pè mí ní olùkọ́ni àti Olúwa. Ẹ̀yin wí rere, bẹ́ẹ̀ ni mo jẹ́. Ǹjẹ́ bí ẹ̀yin ti ṣe Olúwa, bí èmi ti ṣe Olúwa àti olùkọ́ yín bá wẹ ẹsẹ̀ yín, ó tọ́ kí ẹ̀yin pẹ̀lú máa wẹ ẹsẹ̀ àwọn ará yín. Nítorí mo wí fi ṣe àpẹẹrẹ fún yín, kí ẹ̀yin kí ó lè máa ṣe gẹ́gẹ́ bí mo ti ṣe sí yín. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ọmọ ọ̀dọ̀ kò tóbi ju Olúwa rẹ̀ lọ, bẹ́ẹ̀ ni ẹni tí a rán kò tóbi ju ẹni tí ó rán lọ. Bí ẹ̀yin bá mọ nǹkan wọ̀nyí, alábùkún fún ni ẹ̀yin Tí ẹ̀yin bá sì ṣe wọ́n, kì í sì ṣe gbogbo yín ni mo sọ, èmi ń sọ àwọn tí mo yàn, ṣùgbọ́n ìwé mímọ́ kí ó lè ṣẹ, ẹni tí ń bá mi jẹun pọ̀ sì ń gbẹ́ gìgísẹ̀ rẹ̀ sí mi. Láti ìsinsìnyí lọ, mo sọ fún yín kí ó tó dé, pé nígbà tí ó bá dé, kí ẹ̀yin kí ó lè gbàgbọ́ pé èmi ni. Lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí ó bá gba ẹnìkan tí mo rán, ó gbà mí. Ẹni tí ó bá sì gbà mí, ó gba ẹni tí ó rán mi.
Hallelujah. Ó tún wá parí ẹ̀ pẹ̀lú Matthew 24. Matthew 24 from verse 16. Matthew 24 from verse 16. Ká tó wá padà lọ, àní yọ yín lẹ́nu lẹ́nu. Ẹ máa wá rí pé àmà ṣìírí. Àwa láàmà farabalẹ̀. Àwa láàmà fẹ́ pé àmà fẹ́ farabalẹ̀ ṣe fún lọ́dọ̀ ní ká ṣe. Ẹ̀hẹ́.
Nítorí náà ni kí àwọn tí ó bẹ ní Júdíà kí ó sá lọ sí orí òkè, kí ẹni tí ó ń bẹ lórí òkè ilẹ̀ kí ó má ṣe sọ̀kalẹ̀ wá mú ohunkóhun láti jáde nínú rẹ̀. Kí ẹni tí ń bẹ ní oko má ṣe padà sẹ́yìn wá láti mú aṣọ rẹ̀. Ṣùgbọ́n ègbé ni fún ẹ máa gbàdúrà kí sísá yín kí ó má ṣe jẹ́ ìgbà òtútù tàbí ìgbà ìsinmi, nítorí nígbà náà ni ìpọ́njú ńlá yóò wà, irú èyí tí kò tíì sí láti ìgbà ìbẹ̀rẹ̀ ọjọ́ wá di ìsinsìnyí, bẹ́ẹ̀ kọ́ irú rẹ̀ kì yóò sì sí.
Tó bá padà lọ sí 23:16.
20.
23:16.
23:16. Ègbé ni fún yín, ẹ̀yin afọ́jú amọ̀nà, tí ó ń wí pé ẹnikẹ́ni tí ó bá fi tẹ́ḿpìlì búra kò sí nǹkan, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá fi àwọn tẹ́ḿpìlì búra, ó di ajigbèsè. Ẹ̀yin aláìmòye àti afọ́jú, èwo ni ó tóbi jù, wúrà tàbí tẹ́ḿpìlì tí ó sọ wúrà di mímọ́? Àti pé ẹnikẹ́ni tí ó bá fi pẹpẹ búra kò sí nǹkan, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá fi ẹ̀bùn tí ó wà lórí rẹ̀ búra, ó di ajigbèsè. Ẹ̀yin aláìmòye àti afọ́jú, èwo ni ó tóbi jù, ẹ̀bùn tàbí pẹpẹ tí ó sọ pẹpẹ di mímọ́? Ǹjẹ́ ẹni tí ó bá fi pẹpẹ búra, ó fi búra àti ohun gbogbo tí ó bẹ lórí rẹ̀. Ẹni tí ó bá sì fi tẹ́ḿpìlì búra, ó fi búra àti èyí tí ó gbé inú rẹ̀. Ẹni tí ó bá sì fi ọ̀run búra, ó fi ìtẹ́ Ọlọ́run búra àti ẹni tí ó jókòó lórí rẹ̀. Ègbé ni fún yín, ẹ̀yin akọ̀wé àti Farisí àgàbàgebè, nítorí tí ẹ̀yin ń gba ìdámẹ́wàá míntì àti ti ánìsì àti kúmọ́nì, ẹ̀yin sì ń fi ọ̀rọ̀ tí ó tóbi jù nínú òfin sílẹ̀ láì ṣe ìdájọ́, àánú àti ìgbàgbọ́.
Gbogbo ayé rẹ̀, gbogbo ọmọ tó bá olórí ìjọ tó bàjá nìyẹn.
That is what is disturbing
Tí wọ́n ní pé kó máa gbowó wọlé, kó máa gbowó wọlé, kó máa gbowó wọlé, kó máa gbowó wọlé.
Collect money.
Ní Redeem wọn gbowó wọlé, wọn gbowó wọlé, ní Deeper Life wọn gbowó wọlé, ní Cele wọn gbowó wọlé, wọn gbowó wọlé.
Continue to
Tí àwọn ọ̀jọ́ ò lè ní problem ni.
Will the
Kéde tó dá owó yìí padà fún wọn.
And you cannot return this money. No.
Ó ti di kàlùkàlù.
It is now better.
Adébóyè kàlùkàlù.
He is now a
Obi iná kàlùkàlù.
And they are
Abíọ́lá kàlùkàlù. Oyèdépò kàlùkàlù.
They are all doing this.
Hallelujah.
Hallelujah.
But Gilbert kì í ṣe kàlùkàlù. Gbogbo wọn tó ti pa á lẹ̀ kó tó má rí. Làwọn ọmọ yẹn lọ́mọ lọ́wọ́ wọ́n lò ẹ̀.
Whatever it is, that is what the children will inherit.
Wọ́n fi kálukú, wọ́n fi kálukú wọ́n túlẹ̀. Wọ́n fi ilẹ̀ wọn àti ìyàwó ẹ̀kọ́ àwòrán wọn. Wọ́n lọ. Wọ́n lọ. Jerry, all what goes round supposed to come round. Irú bá ti wà ní sí, bá ti parí ìkọ́nà rẹ̀ láti gbogbo ṣùgbọ́n ká lọ sí ilé.
As it is now, after the harvest, we ought to go and rest.
Káwọn ọmọ rẹ̀ ní láti bọ̀.
And we ought to return by 30.
Kẹ́lẹ̀ láyé ní church tó bá wà lágbègbè yìí bí adé kúrò bí.
Go around the churches around.
Hallelujah.
Hallelujah.
Ẹ lè fẹ́ pààrọ̀ church.
You might decide that
It's not do or die. You are believing, you are a Christian.
Tó bá mọ̀ wípé Kristẹni ni ẹ́.
Tó bá jẹ́ believer, á dúró síbi tó ti rà ní.
If you are
But tó bá jẹ́ Christian, á rìn káàkiri agbébá ìbò ẹ̀
Christian will begin to go here and there.
Ah, nígbà tó ń lọ bá wọn ṣe kórè ń bẹ. Àwọn ọmọ ìjọba yẹn pọ̀. Ah, wọ́n pọ̀. Tó bá ní makeup, Tó bá rí làálì, tó bá rí bó ṣe ti tọ́jú ti kébé gbá kébé, tó mọ́ ọ̀gá ara wọn. Ah, Jésù máa wà ń bẹ̀ yẹn.
And Jesus Jesus must be
Jésù máa wà ń bẹ̀. Sọ̀rọ̀ ti Elijah ti lé jù. Elijah yẹn ti lé jù. Mo gbọ́ mú jáde wọ́n fi pákó fa wọn lápákó wọn. Mo gbé kébé jáde wọ́n jọ kí wọn. Bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ yóò tiẹ̀ ní válíù kúrò mí.
Then you have to go if you see that
Wà nílé wa ń bẹ lọ́rùn.
Because every one of us in the
Kámúra nílé. Ìgbàlá ayé. Hallelujah.
Hallelujah.
O gbọ́dọ̀ lè máa gbóhùn.
You must be able to hear voice.
Tí èkú bá kú sínú ilé,
If there is a dead rat in your home
tí kẹrosínì dà sílé,
and kerosene pour
tẹ́tí nǹkan bá rùn nínú ilé, imú ló máa fi gbóòrùn ẹ̀, àbí?
and something is smelling, it is by your nose that you smell it.
Lẹ́yìn tó bá lè fẹ́ lọ anywhere, ó yẹ kó lè máa fi nínú ọkàn ẹ kí àwọn áńgẹ́lì kan lè sọ fún ẹ.
And if you want to go anywhere, within yourself and your guardian angel ought to tell you.
Hallelujah.
Hallelujah.
Numbers 14, verse 20, verse 28.
Ìwé Númérì orí 14, ẹsẹ̀ 18.
Isaiah 30, verse 21.
Ìwé Àìsáyà orí 30, ẹsẹ̀ Mátíù orí 10, ẹsẹ̀ 27.
Matthew 10, verse 27. Proverbs 4, verse 20.
Ìwé Òwe orí 4 ẹsẹ̀
Jeremiah, Job 33. Job 33, verse 16.
Jóòbù orí 33.
Psalm 5, verse 1 to 3. Psalm 5, verse 1 to 3.
Olúwa wí pé, bí mo ti wà ní tòótọ́, bí ẹ̀yin ti sọ ní ti èmi, bẹ́ẹ̀ ni èmi ò ṣe rí sí yín. Òkú yín yóò ṣubú ní aginjù yìí, àti gbogbo àwọn tí a kà nínú yín, gẹ́gẹ́ bí iye gbogbo yín láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, tí ẹ kùn sí mi. Ẹ̀yin kì yóò dé inú ilẹ̀ náà tí mo ti búra láti mú yín gbé inú rẹ̀, bí kò ṣe Kélébù ọmọ Jófénì àti Joṣua ọmọ Núnì. Ṣùgbọ́n àwọn ọmọ wẹ́wẹ́ yín tí ẹ̀yin wí pé yóò di ìjẹ, àwọn ni èmi ò mú wá, èmi ò mú wọ̀ ọ́.
They have heard the voice.
Ó ní ẹ̀yìn kẹfì rí ìgbéga tí mo ṣe fún yín.
He said, you do not know the work what I did for you.
Ní aginjù, bí mo ṣe bí mo ṣe, bí mo ṣe ṣe gbogbo ẹ̀, lẹ́tí wọ́n ṣe ìwà bàjẹ́ yìí.
And you are doing this bad.
Ó lẹ̀ ní nílẹ̀ ìlérí.
He said, you will not get to the promised land.
Wọ́n gbọ́ ohùn yẹn.
They heard the voice.
Wọ́n gbọ́ ohùn yẹn.
They heard that voice.
Ohùn yẹn dẹ̀ ṣẹ fún ara.
And that voice accomplished its work.
Hallelujah. Then Isaiah again 30:21. Ó lé pẹ̀lẹ́ ń lọ. Ó lé mi yóò máa sọ̀rọ̀ sí yín létí. Ẹgbẹ́sẹ̀ sí mi, ẹgbẹ́sẹ̀ sí mi, ẹgbẹ́sẹ̀ sí mi.
He said, I will continue to speak with you.
Títí ẹ máa fi débi tí ìlérí ayọ̀ yín wà.
Get to the promised land.
Exodus 23 verse 20. Ó ní èmi ò rán áńgẹ́lì ṣáájú yín. Ọ̀rọ̀ ni. Ṣùgbọ́n tí ò bá gbọ́, ó lálàá, wọ́n sọ vision, ó ti kú.
But if you do you do not If you don't have all these gift of prophecy, then you are dying.
Psalm 5:3. Ohùn mi ni wọ́n ó gbọ́ ní òwúrọ̀. Ohùn mi ni wọ́n ó gbọ́ ní òwúrọ̀. Olúwa, ní òwúrọ̀ ni èmi ò gba àdúrà mi sí ọ, èmi ò sì máa wòye, nítorí tí ìwọ kì í ṣe Ọlọ́run tí inú rẹ̀ dùn sí ìwà búburú. Hallelujah.
Àwọn àti lọ́sẹ̀ yìí.
Who was here within this
Láti Monday ní wákàtí táwọn tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ilé.
From Monday since they started morning. Who have been within the fire? Are you here? Are you here?
Òjò rọ̀ játì.
The rain was
Òjò rọ̀ játì láti wá.
There was heavy rain around us.
Kò rọ̀ tó bẹ́ẹ̀ bí.
But it is not.
Máa ti jókòó síta mẹ́ pé bàbá, bàbá, owó ẹnìkan ní
I told I said, Lord, this money is somebody's
láti fi yẹ lóko, láti fi gbé orúkọ rẹ̀ ga.
So that your name can be made known.
Ẹni tí ó bá wọ́ símẹ́ǹtì yẹn lọ, tó wọ́ iyẹ̀pẹ̀ lọ, kí ló fẹ́ gbà nìyẹn?
Then he
Áńgẹ́lì bá mi sọ fún Ọlọ́run bá mi sọ fún.
Títí on the 10 tó máa kó gbogbo ẹ̀ lé wa lọ́wọ́ gbá ti parí ẹ̀. Òjò onífìbínú rọ̀ ń bí rárá
He said that everything will be good. There will not be heavy rain.
Ó ní tó bá jí lówùrọ̀, á sì máa wò wá bọ́lọ́run sọ̀rọ̀.
He said when he wakes in the morning, he will continue to see. And whenever he speaks with God, the Lord will hear. Hallelujah.
Owó àlè ò sí bẹ́ẹ̀.
It is not the money.
Owó tajà àgbà ò sí bẹ́ẹ̀.
It is not a money that was
Owó owó oṣó ò sí bẹ́ẹ̀.
Another man's money.
Owó gidi náà ló wà.
It is a genuine money.
Hallelujah.
Hallelujah.
Àní committee, àní transformation, àní counselor, àní Àní jurisdiction.
There is no committee. There is no committee at all.
Lọ ṣe.
It is just the
Ọ̀rọ̀ yẹn sọ pé lọ ṣe.
It is just the direction.
Go start now.
The Lord just said, "Go and do it."
And it start now.
And he will start it.
Hallelujah.
Hallelujah.
Ó láti máa gbọ́ ọ̀rọ̀.
You must be able to hear
Tiraka wọn láti máa sọ̀rọ̀ fún ẹ.
And the voice must be spoken unto you.
Hallelujah.
Hallelujah.
When you look at the book of Daniel, when you look at the book of Genesis 17, 1 to 5, Genesis 12, 1 to 8, Genesis 35, 10, 11, 12, Genesis 14, 17, 18, 19, 20. When you look at Genesis 18, from 10 to 14, and when you look at Genesis 25, from verse 1 to 9, he said, ó ní mo ti ní nǹkan tí mo fẹ́ pín.
I have shared according
Ó ní ṣùgbọ́n tí àwọn ọmọ àlè.
But those of the bastards.
Padà tọ̀ ọ́ wá. Genesis 18:10. Ó wí pé, èmi ò tún padà tọ̀ ọ́ wá nítòótọ́ níwòyí àmọ́dún. Kíyèsí, Sára yóò bí ọmọkùnrin kan. Sára sì gbọ́ ní ẹnu ọ̀nà àgọ́ tí ó wà lẹ́yìn ọkùnrin náà. Ǹjẹ́ Ábúráhámù òun Sára gbó, wọ́n sì gbọ́ ọjọ́.
Fúnra wọn.
They heard.
Ah, wàhálà ti bá Celestial jà. Ah, ogun ti dé nínú Cele. Kò sí wòlíì mọ́.
There is no prophet in Celestial.
Kò sí wòlíì mọ́.
There is no prophet in
À ń jarun pa.
We are sleeping too much.
À ń yẹ kí ni? À ń jarun pa.
We are sleeping and slumbering.
Hallelujah. Àwọn ìyàwó olùṣọ́ àgùntàn ti gbọ́mú lólùṣọ́ àgùntàn lọ́wọ́.
The wives of the shepherd are putting their breast. The shepherds are kissing the breast of them. Even the wives are walking around they are getting old at times.
Iṣẹ́ Olúwa ti ń rọrùn.
Imagine the work of God is beginning to be more easy. They are looking for what to eat.
Wọ́n pa ọmọ ìjọ jẹ.
They are even deceiving the church members.
Hallelujah.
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 Ó tún sọ fún wọn mo ṣe gbọ́tọ̀.
And he He said by this time next year,
Ó ní mo yí àmọ́dún. Sarah yóò di ọlọ́mọ.
Sarah will become a mother.
Ọ̀rọ̀.
The world.
Àwọn mìíràn tó wá kọjá ìwọ̀n sí tó bá dọ̀dọ̀ àwọn oníkérúbù àti
Some people, they want to pass their boundary now.
Àwọn rádaràdà tí òwò búrá lọ sọ́jà gẹ́gẹ́.
These people that did not put on their
Bàbá ìpolówó ọ̀rọ̀ kan, ẹ sọ kìkì ọ̀rọ̀ Ẹ sọ kìkì ọ̀rọ̀ kan.
Father, just say one word. Just say one word.
Ẹ sọ kìkì ọ̀rọ̀ kan.
Just one word. Oh. Just that word.
Gbólóhùn ọ̀rọ̀ kan.
You need that word, that one sentence.
Ìtẹ̀gbáyé sí.
In this aspect of life that you are. Hallelujah.
Ẹ wo ọ̀rọ̀ tó sọ yẹn.
Look at the what he said.
Tí Àìsáyà sọ yẹn.
That Isaiah said.
Ó lè bí ọ̀sán fún ẹ.
He said, "I will tell you.
Bí ẹsẹ̀ ẹ síbí.
Place your feet Place your leg here."
Bí ẹsẹ̀ ẹ síbí. Báyìí. Àti rádaràdà àwọn ìkórè tó ti lọ tí wọ́n ti ní ìdí ẹ.
And all this nonsense. All
Ẹ tún wá pàdé àwọn tó ti parí fún pàtàkì wà ní kékeré, ẹ tún pàdé wọn ní kórè. Ẹ tún wá pàdé màálù àti àkekèé tún pàdé lẹ́lẹ́kejì.
And you get to the house. And by the time you hug them, oh my God.
Gbogbo owó tí ó sì.
Yeah, everything is placed into it.
Báwo ni ìlà ṣe lè bọ́ náà gbọ́ tó?
How will you leader be so?
Kí Adéyẹmọ gbọ́ náà gbọ́ tó?
How much will he be faithful?
Kí Kírísíkàtù wá kọ́ lọ pàdé ẹlẹ́pọ̀tù kọ́ dé.
And Gilbert to go and meet him in the airport that he arrived.
Lẹ́yìn tó yọ ọmọkọ ẹ̀ tó wá rí àwọn ẹlẹ́mbẹ̀ ọjọ́ kan tó ti kọjá. Kí ẹ wá kọ́ wá àwọn tí bàbá fẹ́ fún
People that will give
Àwọn tó win yẹn.
Those that won it.
Ọ̀gá ọ̀bàjẹ́ bàjẹ́ ẹ̀ pẹ̀lú lọ́jọ́ yẹn.
And despite how we help you,
Àwọn rò pé àwọn òyìnbó lè máa fẹ́.
We thought you are going to get married to a white lady.
Wọ́n ní Ọlọ́run tí
Before God and man, they would go home together in a vehicle.
wọ́n fi jọba mọ́tò lórí. Ẹ̀sà bẹ́ẹ̀ nínú bàbá ẹ̀sà.
Or sir, do you have
Má jẹ́ kí sọ lẹ́yìn, àbẹ́ nínú faith
Do you have such faith?
Irú faith yẹn.
Do you have that kind of faith? He said he does not.
Jẹ́rí. Hallelujah.
Hallelujah.
Wọ́n ní kí n sọ fún yín.
I'm not asked to tell you.
Ọ̀jẹ̀ mọ̀ pé tí bá ti lọ ẹ̀rọ ní ọ̀kan, tí bá ti lọ ẹ̀rọ máa rí ọ̀kan.
Then you know when I go to ever
A lọ sí Federal Palace Hotel.
We were at Federal Palace Hotel.
Àbúrò mi kàn mú máa nìkan wá. Bí dáadáa wò báyìí.
Siblings brother, you know that we
Lóní òun rí bí mummy Tọ́pẹ́ ṣe jòkó dàpọ̀ òun ti rí rí. Bẹ́ẹ̀ mo ti rí mummy Tọ́pẹ́ nígbà níbi tó ti ta bisikíìtì lágége.
He said it seems like he saw
Mummy Tọ́pẹ́ ta bisikíìtì lágége.
Mommy Tope was selling biscuit in Agege.
Ṣe bẹ́ẹ̀ lẹ́wọ̀n wà oríta
Who does it?
Ta ló bá jẹ́ kó sí? Ẹ ọ́ lóun ta bisikíìtì lágége bí àkẹ́kọ̀ọ́
He said we are selling biscuit in Agege.
Lẹ́sẹ̀kẹsẹ̀ máa ní ó ní kò jọ́ kì í ṣòun, kì í ṣòun.
Instantly the man said, "Ah, no, she's not the one."
Wọ́n kàn tí ẹ ṣe sẹ́ẹ̀tì tó yẹn náà.
Despite the sentiment,
Bóyá àdìgbò tó lẹ́gbẹ̀ẹ́ wọn ti ṣáà àti wíkẹ̀.
I stood up between them.
Wọ́n lọ tó kó sí rí àbí sáwí.
I went to the seat around Sawi
Ọlọ́mọdé kẹ́sù ṣe èrò.
that Satan should not take control of one.
Torí ẹ̀ láti fi ní sùúrù. Ìgbàdọ́jọ́ tí wípé kì í ṣòwò. Àti ilẹ̀ tó máa lọ sí.
Since we have concluded that we should not go. Hallelujah.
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 Àìmọye àdúgbò mi ní àwọn obìnrin tó wà ní yóò lè lọ mọ́.
So many streets that
Wọ́n lè kàn bẹ́ẹ̀ ní lábẹ́.
They cannot go there
Ṣé wọ́n lọ́wọ́ pẹ̀lú sí àdúgbò yìí?
because they were pushing. Don't come and sleep here again.
Ọ̀fẹ́ tó fi ká mọ́ wá kiri.
All these trainings that you are doing, go and read your books.
Wọn ò gbóhùn rárá.
They did not hear the voice at all.
Wọ́n ní ewúrẹ́ gbọ́ káì.
He said even the goats hear cry and the sheep hear.
Àgùntàn gbọ́ ṣù. Ọmọ tẹ̀yìn ló bá rere. Ewúrẹ́
Ewúrẹ́ gbọ́ káì, adìẹ gbọ́ ṣù, àbáwá má dàgbà.
Ọmọ tẹ̀yìn ló bá rere. Èwo lẹ́gbọ́n nínú ẹ̀ṣẹ̀ ṣù?
Which is it shoe or car you are here?
Bàbá Adéwà àti Alàgbàbóyè, èwo lẹ́gbọ́n ṣe ṣù lẹ́gbọ́n?
Do you hear shoe? Or you hear shoe?
Adéníran, ṣé wọ́n bà wá bà ní wọ́n kọ́? Sẹ́yìn. Hallelujah. When you look at the hearing, in Luke 5, 1 to 10, only the two sons of Zebedee, "Follow me,
Tá a bá gbọ́ Ìwé Lúùkù orí 5.
follow me, I will make you fishers of all the of men."
Ó ní tẹ̀lé mi.
Wọ́n pọ̀ fún ẹ.
Èmi yóò fi ṣe ọ́ ní apẹja ènìyàn.
Hallelujah.
Hallelujah.
Níbo lára àwọn fẹ́ǹsì ní kọ́kọ́ ìṣe?
Where did Elder Benson
Benson and Hedges.
Benson and Hedges.
Níbo ni ọba ti ọba àgbáyé, níbo ló ti kọ́?
The whole Ọba Wazobia, where did he get his calling?
Níbo làgbà ọlọ́lá?
Where is the
Ṣé o ti gbọ́ nǹkan máa jẹ́ wa?
Ọlọ́lá?
Ọlọ́lá.
Lọ́lá.
Ṣé ó wà ní ṣe wà láyé jẹ́rí kọjá ní? Hallelujah, kó má ti gbẹ́sẹ̀ lọ jẹ́rí. Hallelujah. Ẹ fi ọ̀rẹ́ mi díẹ̀ nínú àwọn ẹ̀mí. Jẹ́rí kọjá mi sọ. Má sùn ní Olúwa o. Jẹ́rí kọjá mi. Hallelujah o. Ìgbó máa ń bọ́ tí Gíbàtì bá pè é. Tó bá kó mọ Gíbàtì.
Rísíkàtì tí náà bá lọ, tí ó mọ wọ́n mọ youth leader, ó mọ ohun ẹ̀, ó sọ́kúlẹ̀, ó lẹ̀ fún ẹsẹ̀. Pharmacist, ọmọ ọkọ̀ ẹ̀ tí ìgbépẹ́ pọ̀ ẹ̀ máa ń kọ́ lórí fóònù. Ọmọ bá àtẹ̀lé tó ní kó máa gbé wá sẹ́sì tọ́ọ̀sì kó máa gbé sí wíwà tó dára wọn sí. Imú ẹ̀ ló dàbí mú èèyàn dé láti ilẹ̀ olùjẹ́. Yẹ́nì kan tẹ́lẹ̀ ní sọ. Hallelujah. Yẹ́nì ẹnì kan tẹ̀lé bẹ̀rẹ̀ pé kí n jọ kí máa mú ọmọ kó jẹ́ kó di January.
Somebody have played
Wọ́n ní mo sọ pé mo ti gbọ́ pé màá try.
He said, I have heard
Tó bá dẹ̀ wá, tó bá bínú, mistake náà ni. Ọmọ tí a sẹ́ pé January máa bẹ̀rẹ̀ sí kúnyàn kí á yẹ kó sọ. Hallelujah.
I am emphasizing on.
Hallelujah. When you look at the book of Acts of the Apostles, Acts of the Apostles 9, Acts of the Apostle 9, only I saw a vision,
Ìwé orí kẹsàn-án. Orí kẹsàn-án. Ní mo rí ìran.
And he fell from the back of the horse. I fell down. I became blind. Orí vision. Hallelujah.
Hallelujah.
Ó lọ sí Damascus. Ó wá ṣubú lọ́nà.
He was on his way to Damascus.
Verse 4, 5, 6, 7. Acts of the Apostle.
Ìwé Iṣẹ́ Àwọn Apọ́sítélì orí kẹsàn-án.
Acts of the Apostle 9. From verse 4.
Ẹsẹ̀ kẹrin.
Ó ṣubú lulẹ̀, ó gbọ́ ohùn, ó ṣubú lulẹ̀, ó gbọ́ ohùn tí ó pọ̀ sí pé, "Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù."
Orí ìran, orí ìran, ó tọ̀nà sí lójú.
He saw a
Lẹ́yìn tó tọ̀nà sí lójú tó lọ́nà pé kí lélẹ́yìn? Ó ní, "Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù, èyí ṣe tí ìwọ ń ṣe inúnibíni sí mi?"
Why are you persecuting
Ó ní ohun ìṣòro ní kí ìwọ kí ó tàpá sí ẹ̀gún. Ó gbọ́ méjèèjì pọ̀ lọ́jọ́ kan.
He saw
Ó lànà gbáà.
Ó wí pé, "Ìwọ ta ni, Olúwa?"
Ó ti tó Alàgbà interpreter, Máa rí vision.
Elder interpreter. Yes, sir.
Nígbà wo ṣé lálẹ́ lára ara bí ọ̀sán?
That will be you.
Tó bá tijú láti tijú kò tó rí vision. Pẹ̀lú rí ìyàwó rẹ̀ àbí. Tó gbọ́ bàbá náà lọ́nà sí ìrọ́ tó wà. Wọ́n lẹ́yìn yìí wà lẹ́yìn ẹṣin.
They said this person is behind the
When you go back to the book of Numbers 23, from verse 10, Numbers 22, verse 8, 10, 11, 12, then Numbers 16, 1 to 10, Numbers 14, from verse 20.
Ìwé òwe
Ó ní báwo ló ṣe jẹ́ Mósè ní Mósè nìkan ló máa máa ríran?
He said, why should it be Moses?
Why is it Moses all the time that we see vision?
Visions at all times.
Then the sister ran into trouble.
Èyí tí ṣe
He ran into what? Into trouble. Ẹ ríran, ẹ gbọ́, ẹ lálàá, ẹ dẹ̀ gbóyè. Ta ló tó?
You are not seeing, neither you hearing the voice.
Mother Celestial Jẹ̀kúrẹ́dì. Jẹ̀kúrẹ́dì. Mother Celestial.
Numbers 12.
Rubbish, idiot, venerable, venerable, stupid evangelist. Dandawi Oníbodè.
That is a Dandawi side man.
Dandawi. Àjẹ́fẹ́ wọlé oníbodè orí. Ewúrẹ́ bọ́ọ̀ká ẹ̀. Àgùntàn bọ́ sí. Ẹ́.
Ọlọ́run sì pàdé Bálámù. Ọlọ́run sì pàdé Bálámù. Ó sì wí fún un pé, èmi ti pèsè pẹpẹ méje sílẹ̀. Mo sì ti fi akọ màálù kan àti agbo kan rúbọ lórí pẹpẹ kọ̀ọ̀kan. Olúwa sì fi ọ̀rọ̀ sí Bálámù ní ẹnu. Ó sì wí pé, padà tọ̀ Bálákì lọ. Báyìí ni kí ìwọ kí ó sì sọ. Ó sì padà tọ̀ lọ. Sì kíyèsí, òun dúró ti ẹbọ sísun rẹ̀ àti òun àti gbogbo àwọn ìjòyè Móábù. Ó Sì bẹ̀rẹ̀ sí òwe rẹ̀, ó sì wí pé, Bálákì ọba Móábù mú mi láti Árámù wá, láti òkè ńlá ìlà oòrùn wá, wí pé, wá, fi Jákọ́bù fún mi, sì wá, kí o sì fi Ísírẹ́lì re. Èmi ò ti ṣe fi bú ẹni tí Ọlọ́run kò fi bú? Ta ni èmi ò sì ti ṣe fi ré ẹni tí Ọlọ́run kò fi ré? Nítorí pé láti orí àpáta wọn nì ni mo rí, àti lórí òkè wọn nì ni mo wò ó, sì kíyèsí, àwọn ènìyàn yìí yóò ṣègbé, yóò dàgbà, a kì yóò sì kà wọ́n kún àwọn orílẹ̀-èdè. Ta ló lè ka erùpẹ̀ Jákọ́bù àti iye ìdámẹ́rin Ísírẹ́lì? Jẹ́ kí èmi kó kú ikú olódodo, kí ìgbẹ̀yìn mi kí ó sì dàbí tirẹ̀.
Then wọ́n padà lọ sí 23 and 22. Number 22, verse 20, verse 19.
Verse 22, verse 19.
Ẹni tó kúrú ka Bíbélì, ẹni tó ka gbé báyìí.
Ǹjẹ́ nísinsìnyí, èmi bẹ̀ yín, ẹ wọ ìhín yìí pẹ̀lú ní òru yìí, kí èmi kí ó lè mọ èyí tí Olúwa yóò wí fún mi sí i. Ọlọ́run sì tọ̀ Bálámù wá ní òru, ó sì wí fún un pé, bí àwọn ọkùnrin náà bá wí pé, bá pè ọ́, dìde, bá wọn lọ, ṣùgbọ́n kìkì ọ̀rọ̀ tí èmi ó sọ fún ọ, èyí ni kí ìwọ kí ó ṣe. Bálámù sì dìde ní òwúrọ̀, ó sì di kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ ní gárì, ó sì bá àwọn ìjòyè Móábù lọ. Olúwa sì la kẹ́tẹ́kẹ́tẹ́ náà ní ohùn, ó sì wí fún Bálámù pé, kí ni mo fi ṣe ọ́ tí ìwọ sì fi lù mí ní ìgbà mẹ́ta yìí? Bálámù sì wí fún kẹ́tẹ́kẹ́tẹ́ náà pé, nítorí tí ìwọ fi mí ṣẹ̀sín, idà ìbá wà ní ọwọ́ mi, nísinsìnyí ni èmi ìbá pa ọ́. Kẹ́tẹ́kẹ́tẹ́ náà sì wí fún Bálámù pé, kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ kí èmi ṣe tí ìwọ ti gùn láti ìgbà tí èmi ti ṣe tirẹ̀?
Oríran, oríran, áńgẹ́lì ti dúró síwájú tó wà láà.
Kò ṣe sọ fún ẹnìkan. Mo ríran sí ara mi ó, èdìdì o. Ó ní mo ríran sí ara mi o. Kò ṣe sọ fún ẹnìkan. Mo ríran sí ara mi o, èdìdì o. Kíni bá fi mí jagun o? Ẹ̀mí kò fi mí jagun. Kíni bá fi mí jagun o? Ẹ̀mí kò fi mí jagun. Torí ìgbà mi bá wọlé, wọ́n á ní mo lóde. Èdìdì o. Ẹ̀mí kò fi mí. Oníkà tó bá ní ìrìnrìn àjò. Ó yẹ alámẹ́ni agbára yóò. Àpàdé àmì àṣebí Èmi fẹ́ máa gbóhùn rẹ̀. Bí mo ṣe gbàdúrà nígbà gbogbo. Mo fẹ́ máa gbóhùn rẹ̀. Ọlọ́run o, bí mo ṣe gbàdúrà.
Hallelujah.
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 Ọlọ́run ti ràn mí lọ́wọ́ lẹ́nu.
And God has helped you today.
Alóní wàásù rẹ̀ lálákọ̀ọ́rin tó interpret. Bàtẹ́mi yìí fẹ́ bọ́ ẹ̀yìn sórí jẹ́rí. Hallelujah. Jẹ́rí kọ̀tẹ́mi sọ. Hallelujah. Kọ́lọ̀ jẹ́ kí n rí àwọn èèyàn tó máa wá sí bẹ́rí àwọn tí bá fọrí lẹ̀ tí mo fúnra mi lọ. Wájú máa wọ̀ ìgbésẹ̀ kò ní tún jí.
And they will be looking, will he not get awake again?
Hallelujah.
Hallelujah.
Torí àní lè gba rádaràda.
Because we will not accept nonsense.
Kò sáyè fún rédèrèdè.
There is no time, no way for nonsense. There is no time for laziness.
Hallelujah.
Hallelujah.
Jeremiah 29 verse 10.
Ìwé Jeremiah orí kan. Ó ní èrò tí mo ní sí yín. Èrò mi sí yín.
Èrò àlàáfíà.
Before they should have a company.
Kò yẹ kó nílé.
They are not supposed to have their own house.
Hallelujah.
Hallelujah.
Kò yẹ kó marry.
And he is not supposed to get married before having his solid business.
Kó tó ní business tiẹ̀. Kò tó kó marry.
But he got married.
Ó tún wá marry ọkọ ọ̀lẹ.
And he now married a lazy man.
Gbogbo bó ṣe ń ṣiṣẹ́.
As he was working, the husband is working.
Ọkọ ń yáwó ẹ̀. Bó ṣe ń ṣiṣẹ́.
As she was working, the lazy man is fraudulent.
Ọkọ ń pa lójú.
Hallelujah.
Olúwa kọrin lẹ́ẹ̀kan.
That is why he sang earlier.
Ó ní ká tó bẹ́ẹ̀ nìyẹn.
He said before we go on a journey, we ought to know who we are going to.
Ó ní ká bẹ́ẹ̀ ní ká Apani wà nílé.
Because there is a killer at home and there is a killer outside.
Apani wà lọ. Táwa wẹ̀ ní báyìí o.
Then watch who you move with.
Ó ní Kénáánì ó làwọn.
He said Canaan is where we are heading to.
Ibi tó sọ fún ẹ.
That is what he's telling you.
Ibi tó ti wá padà ń sìn.
And look at where we are
Àti wá pàdé ra ní Iraq.
And we have forgotten ourselves.
Ó ti yàtọ̀.
It's different.
Without you hearing voice, without you hearing the voice of the angel, you are doomed.
Láì gbóhùn, láì gbóhùn áńgẹ́lì, ó ti tán.
When you look at Daniel 1 verse 8, then Daniel 2 14 to the end, then Daniel 3, from verse 10 to the end, then Daniel 5 1 to 8, Daniel 6 10, 11, 12, then Daniel 6 21, 22, 23.
Ìwé Daniel orí kìíní ẹsẹ̀ kẹjọ. Daniel orí kẹta láti ẹsẹ̀ kẹwàá
Hallelujah. Then Daniel 9 1 to 10, Daniel 10 from verse 6 to 14. Hallelujah. Ó ní I will not eat. Mi ò ní jẹ oúnjẹ tẹ̀sẹ̀.
I will not eat
Ẹ̀mí yẹn sọ fún mi pé mi ò gbúdọ̀ jẹ.
The Spirit said I should not eat.
Tí mo bá jẹ, máa di dàkúdà.
If I eat, I will become
Ẹ jẹ́ kí n bèrè question lọ́wọ́ yín.
Let me ask you a question.
Ẹ jẹ́ kí n bèrè question lọ́wọ́ yín.
Let me ask you a question.
Jọ.
Please.
Kí ló fà á tí ọ̀rọ̀ Elisha parish fi lé kókókókó palàgbà nípa ẹ̀?
Why
Kí ló fà á tí gbogbo bí fi lé kókókókó tí ó lè rọ̀?
Why are the affairs of Elisha parish so stringent?
Àti ní kẹ́kí ló dé níbi ìfi lé kókókókókókó?
Why are the affairs of this Elisha?
Ìyàwó youth leader, kí ló fà á tí Elisha fi lé kókókókó níta?
Why is the Elisha parish so stringent? Hallelujah. Why are the affairs of Elisha so strict?
Irọ́ ènìyàn ríran.
That person sees vision.
Ó gbóhùn.
The person hears the voice and he have dreams and he knows the word of God.
Ó lálàá. Ó mọ Bíbélì, ó mọ̀rọ̀ Ọlọ́run. Ó ti gbé ayé ẹ̀ fún.
He has surrendered his life to him.
Ẹni tó bá wá fẹ́ mi tó máa fẹ́ rock boat ìyá tó mọ́ mi tó pẹ́.
Whoever wants to rock the boat of Mommy Tope,
Kó rán àmúrẹ́ wòlíì kó fẹ̀fẹ̀fẹ̀fẹ̀fẹ̀.
maybe he even saw his loin putting all the stones.
Èmi máa ń jíṣẹ́ fún mi.
I know that they used to give message, but I will not tell you when I go.
Mi ò fún délé sọ ni. Mo ní adé hallelujah. A rí àwọn obìnrin tó pọ̀.
We saw so many women around you.
Àwọn obìnrin tó pọ̀ ló sì máa fẹ́ fẹ́
So many women will want to get married to you.
Akọrin kúrò wájú ẹ̀.
I will just walk away from some
Nígbà tí wọ́n máa lájú tán bó ṣe ń jíṣẹ́ fún mi mo ti lọ.
But in the message that was given that scripture was that
Àwọn ọmọ ẹ̀mí wà ní kórè rẹ̀. Wọ́n rò pé bí àwọn ìṣẹ̀lẹ̀
They thought that I am that kind of
àwọn bàbá wọ́dún ní àwọn bàbá àjọ àwọn bàbá ògúnlẹ̀sì àwọn bàbá try and error.
They thought I am such fathers. Hallelujah.
Mo rí.
I saw it clearly.
Mo tún lè lára.
And I can have the dream.
Ìgbà míì, ká dúpẹ́ fún mọ́mì Tọ́pẹ́.
At times, let us thank God for Mommy Tope.
Mo lè sùn sórí bẹ́ẹ̀dì ńlá yẹn.
I might
Máa gbẹ́sẹ̀ sí káàkiri bá àtọwọ́.
I will open my
Bẹ́ẹ̀ni pé wọ́n kàn mí má gbélé o.
as if I am crucified.
Tó bá ti dé akàn gbé pillow kan.
She just come.
Á lè mú aṣọ kan.
She will just use the pillow comfort me.
Ó lọ sí pálọ̀ lọ́tàṣọ yẹn lẹ̀. Ó mọ̀ pé ọjọ́ yẹn fẹ́ le.
Mom, she know that that day.
Wàá kọ̀kọ́ gbé wọn gidigidigidi lórúkọ àwọn tó wá bá mi jà lójú àlá wọn ní ké wọn jẹ́ àti fẹ̀jẹ̀ parí.
People that are going to fight me in the dream, just see that I fall beside the bed.
Bóyá látọ̀dọ̀ wó lè mà, bóyá látọ̀dọ̀ wó lè dà, bóyá látọ̀dọ̀ àwọn báyà, bóyá látọ̀dọ̀ àwọn ọlọ́lá, wọ́n ti lù pa sójú àlá síbẹ̀. Máa máa yan káyọ̀ sílẹ̀ àwọn bóyá wọ́n máa tú àtọ́jú ọdún gidi kí tó lọ fún àgbẹ̀rẹ̀ ẹ̀rí. Ẹ lè pa dáàbò fún mi.
You cannot deceive me.
Ẹ lè bá mi ṣe meeting.
You cannot have a
Hallelujah. Ọjọ́ kan ní Wọ́n ní kí n sọ fún yín.
I have to tell you,
Nígbà tí mummy Tọ́pẹ́ dé lóyìnbó tí lóyìnbó ti wọ̀ lára tán.
When Mommy talk about
I don't know how to put it. Kéèyàn lọ́kọ sílé, ká má lè jòkó lálẹ́ ká sàṣàrò, ká jòkó lálẹ́, ká jọ nọ̀sẹ̀, ká nọ̀sẹ̀, ká má sọ̀rọ̀.
For us to have a meeting today,
Wọ́n lọ́nà àwọn oníbàárẹ̀ ẹ̀mí jẹ́ ní àmì àdóbìnrin á máa gbére gbé.
Better don't say,
Ó yá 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 lọ́wọ́ ẹlòmíì kò fún mi ní ìwé kó jẹ́ kí bàbá tèmi lọ fún mi ṣe.
I am not here.
Mi ò ṣe rí sìgá.
I am not
Mi ò dẹ́ ń ṣe pharmacist àtọ̀kọ́ ẹ̀ tó ṣẹ̀dé.
I do not have time.
Mi ò ráyè.
I don't have time.
Hallelujah. Ìgbàgbọ́ mi dúró. Hallelujah. Ẹ má kọrin, ẹ má kọrin, ẹ fi lẹ̀. Àwọn ọkọ tẹ máa lọ jẹ́rìí kò tẹ́ fi sọ.
What I am saying.
Tẹ bá kúrò ní màmá kọ jẹ́rìí kò tẹ́
When you leave here, I will sing it. What I am saying.
When you look at the book of Joel 2, Joel 2, Joel 2:28, Acts of the Apostles 7:55 to 56, Proverbs 29 verse 18.
Ìwé Joẹ́lì orí Joẹ́lì orí kejì. Joẹ́lì orí kejì.
Go read it. Then Jeremiah, Article 29, verse 13.
Yóò sì ṣe níkẹyìn, èmi ò tú ẹ̀mí mi jáde sí ara ènìyàn gbogbo.
Yes.
Àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọ tẹ́lẹ̀. Àwọn arúgbó yín yóò máa láàlá. Àwọn ọ̀dọ́mọkùnrin yóò máa ríran. Àti pẹ̀lú sí ara àwọn ọmọ ọ̀dọ́ ọkùnrin àti sí ara àwọn ọmọ ọ̀dọ́ obìnrin ni èmi ò tú ẹ̀mí mi jáde sí jọjọ wọn nì. Èmi ò sì fi iṣẹ́ ìyanu hàn ní ọ̀run àti ní ayé.
That is what he's saying.
Then when you look out of the Apostle 2:16, the same thing. They make reference to it. They make reference to it.
Sọ̀rọ̀ nípa rẹ̀. Acts of Apostle chapter 2.
Yes, start from verse 13.
Ṣùgbọ́n àwọn náà ṣẹ̀fẹ̀, wọ́n sì wí pé àwọn ọkùnrin wọ̀nyí kún fún wáìnì tuntun. Ṣùgbọ́n Pétérù dìde dúró pẹ̀lú àwọn 11 ìyókù, ó gbé ohùn rẹ̀ sókè, ó wí fún àwọn gbangba pé, ẹ̀yin ènìyàn Júdíà àti gbogbo ẹ̀yin tí ó ń gbé Jerúsálẹ́mù, kí èyí kí ó yé yín, kí ẹ sì fetí sí ọ̀rọ̀ mi, nítorí àwọn wọ̀nyí kò mọtí yó bí ẹ̀yin ti fi pè. Wákàtí kẹta ṣáà ni èyí. Ṣùgbọ́n èyí ni ọ̀rọ̀ tí a ti sọ láti ẹnu wòlíì Jóẹ́lì wá pé, Olúwa wípé yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́, èmi ò tú ẹ̀mí mi jáde sára àwọn ènìyàn gbogbo, àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọ tẹ́lẹ̀, àwọn ọ̀dọ́mọkùnrin yín yóò sì máa ríran, àwọn arúgbó yín yóò sì máa láàlá, àti sára àwọn ọmọ ọ̀dọ́ yín ọkùnrin àti sára àwọn ọmọ ọ̀dọ́ yín obìnrin ni èmi ò tú ẹ̀mí mi jáde ní ọjọ́ wọn yìí.
Nílé tó ń gbé níbi tí wòlíì wà láti lálẹ́.
Whoever that is
Ó ti wà ní under umbrella wòlíì. LS.
And you are sleeping.
365 days.
Ní gbogbo ọdún.
Bàbá Adéọ̀lá àlátọ́ láti pé wọ́n lálàá pé òun dé Àkúrẹ́.
You just see the
Kí ló ní ṣe, kí nìyẹn ní ṣe pẹ̀lú Kí nìyẹn ní ṣe pẹ̀lú growth life rẹ̀?
What has that got to do? What has that got to do with the development of his life?
Ọlọ́run lára kan bọ́lẹ̀ ní ọba Adéṣìdárò.
He said he alighted at About Adesida Road in a dream.
Àwọn aláwọ̀ ẹgbẹ́.
What kind of dream is that?
Ṣé ló yẹ kó jí kó bẹ̀ sí kẹgbà mú
He should ought to wake.
Sọ.
What I am emphasizing.
Ezekiel 1:26.
Ìwé Ezekieli orí kìíní.
1:26.
Ezekieli orí kìíní ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n.
Ìgbà mí kẹrẹ bàbá Adélò lálàá. Kàmpálà ní alẹ́ ọ̀gá lọ́wọ́ ọjẹ́ta lójú àlá. Ẹjọ́ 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 ní sùúrù, ní sùúrù, ní sùúrù o. Kí ni ìtumọ̀ ìfisọ̀ ní Ọlọ́run ẹlẹ́nu?
Yes, when we hear such videos,
Ọlọ́run lálàá pé ìyàwó ọkọ̀ gíláàsì jáde. Ọlọ́run lálàá yọ tọ́sẹ̀ kẹta. Ó dẹ̀ mọ̀ pé ìyàwó ẹ̀ gíláàsì bẹ̀rẹ̀ kí ni ìtumọ̀ gbogbo ẹgbẹ́ wọn kò dájú
What a dream.
Bàbá ọ̀nà àti tún bẹ́ẹ̀ ní táwọn yìí. Àbí kó sọ̀fà wá fún chọ́ọ̀chì ẹ̀ ìgbà.
Or she shall come and take back so that everyone will go our separate ways.
Alẹ́ bàbá yẹn tó lọ́n lálàá pé wọ́n ẹ̀ ọlọ́run lálàá bí náà ti pàdé Dúpẹ́. Dúpẹ́ ló máa bọ́ sí ẹ̀rín.
Yẹn kí ni fọ́tò dúpẹ́ nígbà tó pàdé dúpẹ́? Kí ni irú àlá wo ni wọ́n tẹ́ wọ́n tún reverse yìí ni lẹ́yìn ọmọ méje tẹ́tí bí fúnra yín náà tẹ̀ àwọn.
What a dream.
Ẹ̀sìn àwọn so content, content. Proverbs 29. Proverbs 29 verse 18.
Ìwé Òwe.
Then Matthew 5 verse 8. Then ó sì bàtà àrípadà lọ sórí orí dream. Torí kí ọdún ìtọ́ parí, alàgbà Gilbert láti máa dream. Kọ́ máa ṣe ẹ̀wà fún àtẹ́wúrò láti dream.
And the will not go into the
Ó ní láti máa kọ́ máa dream fún church yìí.
We should know the dream that Brother Gilbert has for this church.
Hallelujah.
Yes.
Proverbs 29.
Verse 18. Matthew 5, verse 8.
Níbi tí ìran wòlíì kò sí,
Níbi tí ìran wòlíì ìwà parẹ́.
ènìyàn ń ṣègbé, ṣùgbọ́n
Go and look at the churches.
Tí àwọn olùṣọ́ àgùntàn ní wòlíì, ikú àkọsílẹ̀kùn, àìsàn àkọsí wíńdò, àkóbá kò máa rìn káàkiri, ìjà á máa tẹ̀, á máa ju tọ́wẹ̀.
Vision.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Ibi tí àwọn ìran wòlíì ò sí. Kí ló tún sọ pé máa tún ṣẹlẹ̀? Ó lè bẹ̀rẹ̀ láti 16. 29 from 16. From 16.
Nígbà tí àwọn ènìyàn búburú bá pọ̀ sí i, ẹ̀ṣẹ̀ á pọ̀ sí i, ṣùgbọ́n àwọn olódodo yóò rí ìṣubú wọn. Tọ́ ọmọ rẹ, yóò fún ọ ní ìsinmi, yóò sì fi inú dídùn sìn ọ́ ní ọkàn. Níbi tí ìran wòlíì kò sí, ènìyàn ń ṣègbé, ṣùgbọ́n ìbùkún ni fún ẹni tí ó pa òfin mọ́. A kì yóò fi ọ̀rọ̀ kìlọ̀ fún ọmọ ọ̀dọ̀, bí ó tilẹ̀ yè, kì yóò dààmú. Ìwọ rí ènìyàn tí ó yára ní ọ̀rọ̀ rẹ̀, ìrètí ń bẹ fún aṣiwèrè jù fún lọ. Ẹni tí ó bá fi ìkẹ́ tọ́ ọmọ ọ̀dọ̀ rẹ̀ láti ìgbà èwe rẹ̀, ọmọ ọ̀dọ̀ náà yóò di ọmọ rẹ̀ ní ìkẹyìn. Hallelujah.
Hallelujah. Zechariah chapter 4, 4 to 10. Ó ní mo rí kójò méje, vision, mo rí kójò méje tí ó tàn ìmọ́lẹ̀ lórí báyìí. Wọ́n ní kí ni? Wọ́n ní ní pẹpẹ orí vision. Zechariah rí kí orí vision. Ìyẹn látọ̀
And that is the altar that will continue to the altar light.
No, Zechariah, you go to Zechariah 4, 4, 8 to 10.
Ọ̀rọ̀ Olúwa tọ̀ wá pé ọmọ Serubábélì ni ó pilẹ̀ ilé yìí, ọwọ́ rẹ̀ ni yóò sì parí rẹ̀. Ìwọ ó sì mọ̀ pé Olúwa àwọn ọmọ ogun ni ó rán mi sí yín. Ṣùgbọ́n ta ni akẹ́gàn ọjọ́ ohun kékeré? Nítorí wọn ó yọ̀, wọn ó rí ìran lọ́wọ́ Serubábélì pẹ̀lú méje wọ̀nyí. Àwọn ni ojú Olúwa tí ó sáré sí ìsọ̀hún ní gbogbo ayé. Mo sì dáhùn, mo sì sọ fún un pé, kí ni àwọn igi ólífì méje wọ̀nyí já sí tí ó wà ní apá ọ̀tún fìtílà àti ní apá òsì rẹ̀? Mo sì tún dáhùn, mo sì sọ fún un pé, kí ni àwọn ẹ̀ka méje ólífì wọ̀nyí já sí tí ń tú òróró wúrà jáde lórí inú ara rẹ̀ láti inú ìkòkò wúrà méjì? Ó dáhùn wí fún mi pé, ìwọ kò mọ ohun tí àwọn wọ̀nyí já sí. Mo wí pé, n kò mọ̀, Olúwa mi. Ó wí pé, àwọn méjì wọ̀nyí ni àwọn tí ó fi òróró yàn tí ó dúró ní ti Olúwa gbogbo ayé.
Hallelujah. Ẹ tún wá wo itú tí àlá ń pa. Àlá tẹ̀ tún lámọ́ yìí. Ẹlòmíì fún ọmọ lọ́la, aláṣọ wèrè lọ́rùn ẹ̀. Kò ní wá sọ fún yàn.
They will be seeing
Torí pé ó lálàá pé aṣọ dídọ̀tí ló wà lọ́rùn Ọlọ́run ó ní sàníṣàjà.
He said, "You rebuking it."
Ó yẹ. Ó ti lálàá ẹ̀ o.
You have had such dream.
That say your business will suffer a setback.
Ìyẹn túmọ̀ sí wípé
Aṣọ tó ti ń dán lọ tẹ́lẹ̀ máa tó dọ̀tí. Wọ́n wá fi nǹkan tó máa ṣe wẹ̀.
They will tell you.
Then wà lọ ṣìnà sí.
Then you
Then time ìyá kọjá. Kò tó kàn jòkó gbódúgbó tí wà náà wòlíì jẹ́.
You just say you sit there.
Olóòfẹ́ k'anybody ríran sí ẹ.
He said you don't want You don't want anybody to see you.
Ó fẹ́ k'anybody ríran sí mi. Ẹni tó ń lọ ẹ́mbáàsì lọ́sẹ̀ yìí ní chọ́ọ̀chì.
The one who is going to embassy, What he will wear.
Nǹkan tó máa lò lọ. Wọ́n ti fi hàn mí láago 3 òru.
They have shown me as I
Tí wọ́n máa fi fún ní visa. Ẹni tó dẹ̀ fẹ́ lọ wo visa ló tún bá bẹ̀rẹ̀ pé ṣé ó lọ́la kò tẹ̀ rí kankan. Ó ti wọ́n. Ṣe ló dàbí jùkúnú. Ó lè jẹ́ láti ló increase AC ẹ̀.
And that time that he increased the AC. Hallelujah.
Àti báwọn ṣùgbọ́n máa ṣe máa travel next year lọ sí lọ́nà káàtì ẹ̀wà káwọn kan ní dáadáa ẹ̀ máa dà. Kí nǹkan tá láwọn fẹ́ dàbí àìjàpá bí alùkẹ́lùkẹ́ jẹ́rí kan tó bí sọ. Ṣẹ́rí. Hallelujah. Mo ṣe tí wá lọ sí kiri wá lọ. Ṣùgbọ́n máa ṣe wá lọ sí kiri.
Lọ sí London.
Hallelujah, ìlú Nàìjíríà, Chukwuma máa lọ sí London.
Hallelujah. Káwá wo nǹkan tí dáadáa ẹ fẹ́ dà.
Hallelujah.
Hallelujah. When you look at the book of Genesis 37, 1 to 1, Genesis 38, 1 to 9, Genesis 39, verse 10, then Genesis 40, 6, 7, 8, 9, 10, Genesis 41, 10, 11, 12, 13, then Genesis 40, 40, 45, 1 to 10, Genesis 47, from verse 1 to 10, Genesis 50, verse 16, 17, 18.
Hallelujah.
He had a dream.
Wọ́n sì kórìíra rẹ̀ sí i. Ó wí fún wọn pé, mo bẹ̀ yín, ẹ gbọ́ àlá yìí tí mo lá, ṣáà wò ó.
Wọ́n tún sá, wọ́n ní wọ́n sá fún ó wá bẹ̀ wọ́n pé jọ ẹ̀yin ará Ṣàgámù àtàrà Ìjẹ̀bú Òde, ẹ gbọ́ àlá tí wo ni Marcus tún lálá tí
He said, he had a dream that
ó lè fẹ́ gbọ́ àfẹ́ gbọ́ ìbẹ́ ilẹ̀ ní ìwòsàn.
You are the owners of the vision.
Hallelujah.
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 Ẹnìkan wá lánàá.
Somebody came yesterday.
Ó lóun fẹ́ fún wa lówó pẹ̀lú àwọn iṣẹ́ tá a ṣe lọ́wọ́.
He wants to give us money because
Wọ́n ní wọ́n tó ti lé pé ìwọ ló bẹ̀rẹ̀. Má wọrí tí máa wá jọ́ta máa tún fẹ́ ṣiṣẹ́ mi máa mọ̀ kó ẹ̀sìn àti sanwó. Má fowó ẹ̀sìn àti ṣe kíni àti sanwó.
Give us money.
Mi ò fẹ́ k'anybody bá mi jọ ẹ̀bùn mi o.
I do not want anybody
Wọ́n ti sanwó mi síbẹ̀ kí lè rí èrè ẹ̀. Má fi kọ́ọ̀bù ẹ̀ wá bá a. Má lọ buyọ̀ sókè tí mo ti pò àbí. Ẹ mọ̀ pé òun rere dá àbọ̀ tí ẹ fẹ́ dá lẹ̀ kúrò mbẹ̀.
Know that good thing is good, but you don't want to.
Ó ní ẹ jọ̀ọ́ ẹ gbọ́ àlá mi.
He said, "Hear my dream."
Ẹ jọ̀ọ́ ẹ gbọ́ àlá mi.
Please hear the dream.
Then the book of Genesis 40 again, verse 1 to 10. Ó ní mo lálàá. Ó ní màlúù méje tó sanra àti méje tí ò sanra.
A fat cow and a thin cow.
Àwọn Haúsá àti Fúlàní tí wọ́n máa tún padà wá láyé ọjọ́ mi sí Nàìjíríà.
Both the Hausa and Fulani. Then they will come back another day.
Wọn ò ní pàdé tó pè ní Tinubu. Tó bá ti gbọ́ tí
Whenever they hear tea, before the They would have
kó tó bú, wọ́n ti wọ gbọ́dọ̀. Ìgbà àfẹ́wẹ́ ní Boko Haram for February, March. Àní gbórúkọ wọn nínú ìmọ̀.
We will never hear them.
Wọ́n á pa wọn pátápátá.
They must have been destroyed altogether.
Ẹ fọkàn balẹ̀.
You just calm down.
Ẹ fọkàn balẹ̀.
Let us calm down.
Ẹ fọkàn balẹ̀.
Please calm down.
Because Alàgbà Gilbert have people's face. Àwọn fine boy tí ò gbọdọ̀ rí wọ́n tún lè gbé bọ́.
Because the fine boy that Can you still carry on?
Ṣé tún lè gbé bọ́? Fine boy tí ó tún lè gbé bọ́.
The fine boy, can you carry? No. Fine boy, no peoples.
Wọ́n lè tó rìn lọ́dún tẹ̀lé.
Genesis 40.
Ìwé 50.
Genesis 40:10. Genesis 41 1 to 8.
Sì kíyèsí, abo màálù méje tí ó sanra, tí ó dára láti wò.
Ó ní ọba sọ pé òun lálàá.
Nígbà náà ni Fáráò ránṣẹ́, ó pe Jósẹ́fù, wọ́n sì yára mú un jáde kúrò nínú ihò túbú. Okay.
Ọba ti lálàá, ti ní problem káàkiri ààfin náà. Ká lọ sókè, kó lọ sókè. Ó run 40 to 41 ni o. Lọ mú the last five verse of 40.
Fáráò sì bínú sí nínú àwọn ìjòyè rẹ̀ sí àwọn agbọ́tí àbí bẹ́ẹ̀.
Olórí àpótí.
40 from 2.
Ẹ kà láti 5 now.
Láti 5.
Àwọn méjì.
Àwọn méjèèjì sì láàlá kan, olúkúlùkù láàlá tirẹ̀ ní òru kan, olúkúlùkù bí ìtumọ̀ àlá tirẹ̀. Àgbọ́tí àti aláṣẹ ọba Íjíbítì tí a dè nínú túbú náà. Joseph sì wọlé tọ̀ wọ́n lọ ní òwúrọ̀, ó sì wò wọ́n, sì kíyèsí wọn fajúro. Ó sì bi ìjòyè Fáráò tí ó wà pẹ̀lú rẹ̀ nínú ilé túbú olúwa rẹ̀ pé, èé ti ṣe tí ojú yín fi rí bẹ́ẹ̀ lónìí? Wọ́n wí fún un pé, àwa láàlá, kò sì sí. Hallelujah.
We had dreams.
Kò sì sí olùtúmọ̀ rẹ̀.
Hallelujah. Àwa ti láàlá o.
We have had a dream.
A ti wà lẹ́wọ̀n yìí ti pẹ́ o.
We have
Òṣùpá àkàtà wá láyé o.
But this dream that we have,
Ààrẹ ní túmọ̀ ẹ̀ fún wa o.
there is no one to interpret.
Joseph ní ẹ má sọ bẹ́ẹ̀.
He said, Joseph said, "Do not say so.
Ọlọ́run ló máa túmọ̀ àlá.
It is God that Okay,
Ẹ̀rọ àlá yìí fún mi. Ó ní ọdún ọjọ́ 3 lẹ́nìí.
and give me 3 days, and I will
Ọba máa ránṣẹ́ pè é. Á dá ẹ padà sípò ẹ.
So that
Ìwọ tó kọ́ sí wàhálà yẹn.
You are the one that caused
Ọba máa gé orí ẹ. Á gbé fún ẹyẹ jẹ.
And your head will be hard. Hallelujah.
Aláwòlẹ̀ máa ń lá.
What kind of dreams do you have?
Àlá tí bóyè máa ń lá gbàgbà àlá young boy ló máa ń lá.
Kind of You used to see dreams that you
Gbà ló wà young boy. Alàgbà bóyè. Alágbà tó wà young boy tó ń ṣe sátọ̀dé police ló máa ń lá.
You used to
Ìmúra ti pọ̀ jù. Kàkà kúkú ti pọ̀ jù. Kàkà kúkú ti pọ̀ jù. Àdàmú pé dúpẹ́ lóṣù mọ́ àwọn ọmọ mọ́lẹ̀ lágége. Bí ẹ fẹ́ bí ẹ ò fẹ́ o, ẹni àbánijẹ́, tolúwa ni ó ṣe, ẹni àdálẹ́. Àgbà ọ̀rẹ́ ọmọ ọmọ ọ̀fẹ́ mọ̀ jẹ́rìí kan tó ti fẹ́. Hallelujah. Yes.
Ó sì ṣe ní òru ọdún wọn nì sánsán ní Fáráò láàlá, sì kíyèsí, ó dúró ní ẹnu ọ̀nà odò. Kíyèsí, abo màálù méje tí ó dára ní wíwò, tí ó sanra, jáde láti inú odò náà wá, wọ́n sì jẹ nínú eéṣú odò. Sì kíyèsí, abo màálù méje mìíràn tí ó burú ní wíwò, tí ó rù, jáde lẹ́yìn wọn láti inú odò náà wá, wọ́n sì dúró ti àwọn abo màálù nì ní bèbè odò náà. Àwọn abo màálù nì tí ó burú ní wíwò, tí ó sì rù, sì mú àwọn abo màálù méje tí ó dára ní wíwò, tí ó sanra wọn nì jẹ. Bẹ́ẹ̀ ni Fáráò jí.
Bẹ́ẹ̀ ni Fáráò jí. Ṣùgbọ́n tí ẹnìkan ti ṣiṣẹ́ tẹ́lẹ̀, ti ṣiṣẹ́ dànù. Joseph ti ṣiṣẹ́ dànù. Ó ní tàbá lẹ́ni tó lálàá. Ẹ má bínú o. Eléyìí tí mo túmọ̀ fún yín ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n tàbá lẹ́ni tó lálàá.
Whoever that hears sees You just tell
Ẹ sọ̀rọ̀ mi fún. Ẹ jẹ́ kó pàdé mi níbi tàbí kan ní àwọn ẹlẹ́wọ̀n. Ọba ló wá lálàá.
It now happened to the king.
Èmi rántí ẹ̀ṣẹ̀ mi lónìí. Fáráò bínú sí àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀. Ó fi wọ́n sínú túbú ní ilé túbú ẹ̀ṣọ́. Èmi àti aláṣẹ, àwa sì láàlá ní òru náà. Èmi àti òun, àwa láàlá olúkúlùkù bí ìtumọ̀ àlá tirẹ̀. Ọ̀dọ́mọkùnrin kan ará Hébérù, ọmọ ọ̀dọ̀ olórí ẹ̀ṣọ́, sì wà bẹ́ẹ̀ pẹ̀lú wa. Àwa rọ́ fún òun túmọ̀ àlá wa fún wa. Ó túmọ̀ olúkúlùkù gẹ́gẹ́ bí àlá tirẹ̀.
Talent ẹ ló yẹ kó fi júwe ẹ.
It is your talent that should make
That lady is a pharmacist. That lady is a medical doctor.
Obìnrin yẹn Dókítà.
That lady is a good cook. That lady is a good hairdresser. That's the talent.
Adìrí gidi ni.
Ó ní àti lálàá bẹ́ẹ̀ rí.
We have had such dream before.
Ẹnìkan ló túmọ̀ ẹ̀.
It does.
Ó ní lọ pè wá.
He said, "Go and call him.
Ó ní lọ pè wá.
Go and bring him."
Ẹ̀ẹ́dẹ̀ tí mo tútù obìnrin pa nínú ayé Jósẹ́fù.
And you know that the
Ó ní bá mi ṣe ní 30 ní 20 39.
He said, "Come and lie with me."
Lẹ́ra Gucci, lẹ́ra Stockings.
That was when you bought Gucci, you bought Chukwuma, you bought Gucci.
Kọ́ lè identify wọn. Ẹ̀bùn wọn ní glasses. Madam, ṣé Gilbert fẹ́ pẹ̀lú glasses àgbàdédé láti London? Tó yọ lẹ́nu ọkọ̀ sáré rẹ̀. Hallelujah.
Hallelujah.
Ìyàwó Adéníran bàbá ẹ̀ olùṣọ́, ìyàwó ẹ̀ náà ọmọ bàbá ẹ̀ olùṣọ́, ló ń bẹ̀rẹ̀ owó. Ìgbàdí kankan fúnlẹ̀ tí ó dáa lẹ̀. Ìgbà tó dé Adéníran tó tún ní jáde lọ́rẹ̀, oní gíláàsì mẹ́rin. Eléyìí tó fi kọ́ bá ìyàwó, eléyìí tó fi kọ́ tí wà, eléyìí tó fi kọ́ tí wà, eléyìí tó fi kọ́ ìkọ̀nà fi dá àwọn ọmọ rẹ̀. Kí wọ́n lè fi dá ìyàwó gbóyè mọ̀ pé bàbá àbọ̀sù. Yẹ́n glasses. Ṣé àwọn ẹ̀kọ́
Are these things worthy of adding more value to you?
Hallelujah.
Hallelujah.
Matthew 2:13.
Ìwé Matthew orí kejì.
Numbers 12 verse 6. Káparí rẹ̀. Ẹ wá lọ bí tẹ́sọ́ sí o. Pharmacist wá bí tó sọ kú talent ẹnu sí o. Tó ríran tó gbọ́ nǹkan mọ́jú òkú kíkọ́ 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 lọ́mọdé kíkọ́ òkú.
Nígbà tí wọ́n sì ti lọ,
Another one like Fansida, paracetamol, chloroquine, pharmacist.
Nígbà tí wọ́n sì ti lọ, kíyèsí, Áńgẹ́lì Olúwa yọ sí Jósẹ́fù ní ojú àlá.
Yes.
Ó wí pé, "Dìde, gbé ọmọ ọwọ́ náà pẹ̀lú ìyá rẹ̀, kí o sì sá lọ sí Íjíbítì."
Hallelujah.
Pẹ̀lú ìyá ẹ̀.
And the child
Kúrò bẹ́ẹ̀.
take it to Egypt.
Olórí fún fẹ́ ṣe bí Boko Haram fẹ́ strike.
Because Boko Haram was about to strike. Go on, go on.
Kí ìwọ kí ó sì dé ibi tí èmi ó sì sọ fún ọ, nítorí Hẹ́rọ́dù yóò wá ọmọ ọwọ́ náà láti pa. Nígbà tí ó sì dìde, ó mú ọmọ ọwọ́ náà àti ìyá rẹ̀ ní òru, ó sì lọ sí Íjíbítì, ó sì wà níbẹ̀ títí ó fi di ìgbà ikú Hẹ́rọ́dù. Kí èyí tí Olúwa wí láti ẹnu wòlíì náà kí ó lè ṣẹ pé, "Ní Íjíbítì ni mo ti pe ọmọ mi jáde wá." Nígbà tí Hẹ́rọ́dù sì rí pé òun di ẹni ìtànjẹ lọ́dọ̀ àwọn amòye, ó bínú gidigidi, ó sì ránṣẹ́, ó sì pa gbogbo àwọn ọmọ tó wà ní Bẹ́tílẹ́hẹ́mù àti ẹkùn rẹ̀ láti ọwọ́ ọmọ ọdún 7 jálẹ̀.
Kí wọ́n sọ fún Ẹ́sà? Ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ kì í ṣe tiẹ̀ ọmọ ẹ̀mí mímọ́ ni o. Bọ̀dá Ẹ́sà kẹrẹ́ ọmọ Òṣòdì.
The king is coming.
Torí pé àwọn méjèèjì yàtọ̀ síra.
He said,
Ọmọ ẹ̀mí mímọ́ àti ọmọ Òṣòdì.
The child of the Holy Spirit.
Ó fi ti pharmacist, ó fi block tọ́ọ̀sì ọmọ yẹn. Hallelujah.
Ẹ̀túnra dé, ẹ̀mí mímọ́, ẹ̀mí alààyè, ó wá bàbá. Ẹ̀mí tó lẹ́mí rẹ̀,
Then Deuteronomy 13, verse 1 to 4. Genesis 28, 10 to 17. So we run on.
Sáà wò ó, ìdojúkọ àwọn tí ó ń sọ àsọtẹ́lẹ̀, Jeremiah 23:30, 23.
23, 32.
30. Ṣáà wò ó, èmi dojúkọ àwọn tí ń sọ àsọtẹ́lẹ̀ àlá èké, ni Olúwa wí, tí wọ́n ń rọ́ wọn, tí wọ́n sì mú ènìyàn mi ṣìnà nípa èké wọn àti nípa ìgbéraga wọn. Ṣùgbọ́n èmi kò rán wọn, èmi kò sì pàṣẹ fún wọn. Nítorí náà wọn kì yóò rán àwọn ènìyàn mi lọ́wọ́ rárá, wọn kì yóò rán àwọn ènìyàn mi lọ́wọ́ rárá, ni Olúwa wí. Nígbà tí àwọn ènìyàn yìí tàbí wòlíì tàbí àlùfáà yóò bi ọ́ léèrè wípé, kí ni ọ̀rọ̀ wíwo Olúwa? Nítorí náà ni ìwọ ó wí fún wọn, ọ̀rọ̀ wíwọ̀ ní èyí yìí, èmi ò sì yín jáde, ni Olúwa wí. Àti wòlíì àti àlùfáà àti àwọn ènìyàn yóò wí pé, ọ̀rọ̀ wíwó Olúwa, èmi ó jẹ́ olúwa rẹ̀ àti ilé rẹ̀ ní ìyà. Báyìí ni ẹ̀yin ó wí ẹnì kìíní fún ẹnì kejì.
Bí wòlíì kan bá dìde láàárín rẹ̀, tàbí alálàá kan, tí ó sì fi àmì tàbí iṣẹ́ ìyanu kan hàn ọ́, tí àmì náà tàbí iṣẹ́ ìyanu náà tí ó sọ fún ọ bá ṣẹ wípé, ẹ jẹ́ kí á tẹ̀lé ọlọ́run mìíràn lẹ́yìn tí ìwọ kò tí ì mọ̀ rí, kí a sì máa sìn wọ́n, ìwọ kò gbọdọ̀ fetí sí ọ̀rọ̀ wòlíì náà tàbí alálàá náà, nítorí pé Olúwa Ọlọ́run yín dán yín wò ni láti mọ̀ bí ẹ̀yin bá fi gbogbo àyà yín àti gbogbo ọkàn yín fẹ́ Olúwa Ọlọ́run yín. Lẹ́yìn Olúwa Ọlọ́run yín ni kí ẹ̀yin kí ó máa rìn, òun náà ni kí ẹ̀yin sì máa bẹ̀rù, kí ẹ sì máa pa òfin rẹ̀ mọ́, kí ẹ sì máa gba ohùn rẹ̀ gbọ́, kí ẹ sì máa sìn ín, kí ẹ sì máa fara mọ́ ọ. Àti wòlíì náà tàbí alálàá náà ni kí ẹ̀yin kí ó pa, nítorí tí ó ti ṣe ọ̀tẹ̀ sí Olúwa Ọlọ́run yín, tí ó mú yín láti ilẹ̀ Íjíbítì jáde wá, tó sì ti rà yín kúrò ní oko ẹrú, láti tì kúrò ní ojú ọ̀nà tí Olúwa Ọlọ́run rẹ̀ fi lélẹ̀ ní àṣẹ fún ọ láti máa rìn nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó sì mú ibi kúrò láàárín rẹ. Bí arákùnrin rẹ, ọmọ ìyá rẹ, tàbí ọmọ rẹ ọkùnrin, tàbí ọmọ rẹ obìnrin, tàbí aya ọkàn aya rẹ, tàbí ọ̀rẹ́ rẹ tí ó dàbí ọkàn ara rẹ̀, bí ó bá tàn ọ́ ní ìkọ̀kọ̀ wípé, jẹ́ kí a lọ kí a máa sin ọlọ́run mìíràn tí ìwọ kò mọ̀ rí, ìwọ tàbí àwọn bàbá rẹ, nínú àwọn òrìṣà àwọn ènìyàn tí ó ti yà yín káàkiri, tí ó súnmọ́ tàbí tí ó jìnnà sí ọ, láti òpin ilẹ̀ dé òpin ilẹ̀, ìwọ kò gbọdọ̀ jẹ́ fún un, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ fetí sí tirẹ̀, bẹ́ẹ̀ ni kí ojú kí ó má ṣe rò ọ́, bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe dá sí.
Hallelujah. Last one, Romans 8:29. Romans 8. Kà á clearly káwá pẹ̀lú ẹ. Kẹwàá padà lọ́lé kẹlọ́ máa ronú níbo ni mo ti ṣí. Romans 8:29. Wàá bá padà lọ́lé. Yes.
Nítorí àwọn tí a ti mọ̀ tẹ́lẹ̀ ni a ti yàn tẹ́lẹ̀ láti rí bí àwòrán ọmọ rẹ̀, kí òun kó jẹ́ àkọ́bí láàárín àwọn arákùnrin púpọ̀. Àwọn tí ó sì ti yàn tẹ́lẹ̀, àwọn ni ó sì ti pè. Àwọn tí ó sì ti pè, àwọn ni ó ti dá láre. Àwọn ẹni tí ó sì ti dá láre, àwọn ni ó sì ṣe lógo. Ǹjẹ́ kí ni àwa wá wí sí nǹkan wọ̀nyí? Bí Ọlọ́run bá wà fún wa, ta ni yóò kọ ojú ìjà sí wa? Ẹni tí kò dá ọmọ òun tìkálára rẹ̀ sí, ṣùgbọ́n tí ó jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ fún gbogbo wa, yóò ha ti ṣe tí kì yóò fún wa ní ohun gbogbo pẹ̀lú rẹ̀ lọ́fẹ̀ẹ́? Ta ni yóò ha ka ohunkóhun sí ọ̀run àwọn àyànfẹ́ Ọlọ́run? Ìbá hallelujah.
Ẹ jẹ́ ká dìde.
Let us rise to our feet.
Ẹ jẹ́ kí bàbá wọlé.
Let Baba come inside.
Hallelujah.
Hallelujah.
I say come here, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.